Wọ́n kọ́ iṣẹ́ wèrè. Olóyún mi ni ó fagídí lóyún. Ó tọ́jú sí mi lọ́rùn. Mo wẹ̀ ẹ́. Mo bá ẹ jẹ́. Wà á bí wọn lọ fi bí sí ibẹ̀. Ò lọ sí ọsítù yẹn, ó padà wálé àtòkù. Àtàyé ọmọ òrí kọ̀ọ̀kan gbé wálé. Your papa, God go punish you. Every SK must be treated. Make I tell you, my spiritual lewu lewu dey yarn me say he dey cut vertical. And I go teach your SK kò ní dá fáwọn bàbá alákùn bàbá ẹ̀ tọ́wọ́ ti bí ẹni wá wọnú ilé yìí tàbí kó ló lẹ́rù kan nu ilé báyọ̀ bàbá alákùn bàbá ẹ̀ ló rẹrù sínú ilé yìí. Kò ní dáwọ́ ọ̀dọ́ ni ẹ.
Mo mọ̀ pé mi ò mọ̀kú lọ́mọ. Mi mọ̀ bó ṣe ṣẹlẹ̀.
Say that to your forefathers.
Mo mọ̀ pé mi ò mọ̀kú lọ́mọ. Mo mọ̀ pé aláyé ọmọ ni mo bí. Mo mọ̀ pé aláyé ọmọ ni mo bí. Tó bá wá jẹ́ pé nǹkan tí mo rò ló ṣẹlẹ̀, tó jẹ́ pé ọmọ mi ò kú, ó pààrọ̀ ọmọ mi ni. Gbogbo ẹnikẹ́ni tó lọ́wọ́ sí i, wọn ò tún kíkú ewu ọmọ tí ó fi jáde láyé. Wọn ò ní kíkú oríire tí ó fi jáde láyé. Àmọ́ bá wọn gbọ́ pé wọ́n ń bímọ láyé ni, kò ní bímọ tí ó fi jáde láyé. Ó máa dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa ni. Ah!
What is it? Kí ló ṣẹlẹ̀? Aláwo ni. Aláwo báwo ló ṣe la, báwo ló ṣe la?
Yeah!
No, má ní sùúrù, ní sùúrù. Báwo ló ṣe má ṣe lè, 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 má ṣe lè. Kí ni tó ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀? Má ṣe lè fún mi this time. Please! Má ṣe yẹ fún mi, má ṣe yẹ. Okay, you know what? Wọ́n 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 má wọ́n má wọ́n no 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 no. Rọra gbẹ́sẹ̀, rọra gbẹ́sẹ̀, rọra gbẹ́sẹ̀ sílẹ̀. Ó lè gbé, ó lè gbé, ó lè gbé. Rọra gbé, rọra gbé bá.
Wàhálà jẹ́ kí fóònù yẹn wà lẹ́gbẹ̀ẹ́.
Sis.
Kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ wá dá mi dúró bẹ́ẹ̀.
Ẹ má bínú, èmi náà ń ṣe àwọn nǹkan kan lọ́wọ́ ni. Wọn mi ò dẹ̀ gbọ́dọ̀ rí kọ́ yín, mo máa tọ̀nà ló jẹ́ yín gan náà ni.
Kò sí wàhálà, mo need help ẹ ni. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé face to face ni mo fẹ́ kó bá mi ṣiṣẹ́. Sórí face to face bó ṣe wà yẹn, mo fọ́ fún un, mo nífẹ̀ẹ́ gan. Sórí kò sí gbogbo ibi tó ti lọ ń ṣe fàájì láyé tèmi kìíní yìí ò mọ̀. Ẹni tó máa ń fún mi ní information, ó lè sọ fún mi pé bí mo ṣe jáde gan lòun gan wọlé. So mo wá rí i pé stress yẹn ti ń pọ̀ jù, akọ máa ń tà sí ara wa ni. Mo ṣe wá rí i pé ah, mo dẹ̀ mọ̀ pé wọ́n súnmọ́ face to face dáadáa, ẹjọ́ ń sùn, ẹjọ́ ń jí ni, pé ìwọ ló lè fún mi ní info yẹn. Nǹkan tí mo kàn need lọ́wọ́ ẹ̀ ni pé kàn ṣáà sọ ibi tó máa wà, time tó máa dé bẹ́ẹ̀, ibi tó ti ń ṣe fàájì yẹn, kémi dẹ̀ lọ. Sórí gbogbo iṣẹ́ tó dẹ̀ kù fílẹ̀ fèmí, èmi náà bàjẹ́ lọ́mọ tí face to face tó bá rí mi tá a jọ sọ̀rọ̀, mo mọ̀ kóun náà máa fọ́ fún mi.
Ṣé gbogbo nǹkan tẹ́ sọ pátá lọ̀rọ̀ wà ń bẹ̀? Àmọ́ ṣé lóòótọ́ ni mo súnmọ́ face to face, but àwa tá a súnmọ́ gan, àwa gan fi ọgbọ́n bá a ṣe ni. Ká má ṣe wá ní ẹ̀yìn tẹ rí room tẹ fine tó bá dé, sọ pé face to face lẹ like. Sis, ẹ kúrò ń bẹ, kólà kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọ́là náà.
Bọ̀bọ̀, nǹkan tí mo fẹ́ kó ṣe fún mi nìyẹn. Ìwọ ṣáà fún mi ní info ẹ̀, kò yẹ kó le tó yẹn nà.
Ọ̀rọ̀ yín ti yé mi, ọ̀rọ̀ yín ti yé mi. Ẹ̀yin gan ti gbọ́n pa face to face kó gbé dání, ó dẹ̀ máa ń ṣe fàájì gan, àbí ẹ bá rò pé kẹ́ ẹ jẹ tiyín bẹ̀. Ẹ kò sí wàhálà, èmi máa ṣiṣẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Bó bá ṣe jẹ́, màá jẹ́ kẹ́ ẹ mọ̀ ibi tó máa rìn sí àti bẹ́ẹ̀ ṣe máa rí, ẹ máa gbé yín débẹ̀. But nǹkan kan lè máa ṣe fún mi o, mo fọlọ́run bá bẹ̀ yín, mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ má kí face to face mọ̀ pé mi ni mo fún yín ní ẹ.
Ṣé mi náà wá kéré ni? Ìwọ ṣáà fi gbogbo ìtókù lẹ̀, ṣáà ṣe nǹkan tí mo ní kó ṣe fún mi.
Tójú bá yẹ jù.
Má worry, mi ò ṣe baby.
Ọ̀yá náà, kò sí wàhálà, ok, máa pè é ṣá.
Ẹ má rí, máa ṣe kíní yẹn fún ẹ, wọ́n ṣáà bẹ́ mi ṣiṣẹ́, ṣé ó ti yé ẹ? Take care ẹ. Hello.
Èmi máa bímọ dandan ni, jẹ́ ká jọ yọ̀ fọlọ́mọ. Ijó ọlọ́mọ ò pàmbótó pàmbátà ìbótó ẹ̀. Èmi á bímọ dandan ni, jẹ́ ká jọ yọ̀ fọlọ́mọ. Ijó ọlọ́mọ ò pàmbátà pàmbótó ìbótó ẹ̀.
Mo tún ayọ̀.
Èmi á bí.
Kí ló ṣe yẹn? Ìwọ náà jíjú ọlọ́mọ. Gbọ́dọ̀ wá fún mi jàre. Ìwọ náà fẹ́ gbọ́ ọmọ. À ń ṣe ní ayé yìí wà bímọ.
Kí ló dé tó jọ́mọ gbà lọ́wọ́ mi?
Ọmọ wo lọmọ ẹ? O ò lè bọ́ lọ́mọ pé o ò lè bímọ láyé yìí. O ò lè bọ́ lọ́mọ pé. Ah!
Ha! Ó máa gbọ́mọ lọ́wọ́ mi ni.
Onílé kòkòrò, ò bá má lọ dìkúta sẹ́rù ẹni tó yẹ. Onílé kòkòrò, kòkòrò, má lọ dìkúta sẹ́rù ẹni tó ti fúyẹ́.
Èmi ni mo pè é, jókòó.
Oh, okay, bye ma.
Ah, ṣé bẹ́ẹ̀ mi ni mo ní kó jókòó? Sit.
Ẹ ṣé ma.
Fúnkẹ́. Mo notice àwọn changes díẹ̀díẹ̀ kan lára ẹ lẹ́nujọ́ mẹ́ta yìí. Mo notice pé ò kí ń ṣe bó ṣe ń ṣe tẹ́lẹ̀. Èmi ò dẹ̀ like ká wà nínú ilé kó má sí ìrẹ́pọ̀. So, tó bá jẹ́ pé mo ṣẹ̀ ẹ́ ni, sọ fún mi.
Rárá o, ẹ ṣẹ̀ mí o. Èèyàn dáadáa ní yín sí mi, madam. Ẹ ṣe mí léṣe kankan mà.
Ọ̀tá. Ṣé mọ́mì náà ṣẹ̀ ẹ́ ni?
Ah, irọ́, grandma ò ṣe nǹkan kan fún mi.
Tó bá ṣe é, sọ fún mi. Àgbàlagbà ni wọ́n, at times wọ́n lè sleep. Tell me, I will talk to her.
Grandma ò ṣe nǹkan kan fún mi mà.
Ṣọ́kọ mi ló ṣẹ̀ ẹ́?
Ọkọ yín? Irọ́ o, ọ̀gá ò ṣe nǹkan kan fún mi o. Ọ̀gá náà ò ṣe anything fún mi. Èèyàn dáadáa ni gbogbo yín sí mi nínú ilé. Ẹ jẹ́ kí n ríra mi bíi pé mo wá ṣiṣẹ́ ń bíbá ẹni. Ẹ mú mi bí family yín.
Ẹ kí ló wá ṣẹlẹ̀ tí ó wà withdrawn lẹ́nujọ́ mẹ́ta yìí? Why?
Ṣé mo ń ṣe nǹkan kan tẹ̀ like ni?
Of course, ó ṣe bó ṣe ń ṣe tẹ́lẹ̀ mọ́. Okay, whatever it is, please go back to how you were.
Okay ma, ẹ ṣé gbogbo. Ẹ ṣé ma.
Kò tọ́pẹ́, dìde, lọ parí nǹkan tó ń ṣe.
Yes ma, yes ma.
Ibí ni mo bá ẹ fi sí náà, ṣé bí wà ń bí? Ah, ó ti mú kúrò níbí o. Ó ti mú kúrò níbí, ó máa ti wà ní bedroom ẹ. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀?
Anyway, baby, jọ, ṣé o ò gbàgbé nǹkan tí mo ní kó bá mi rà bọ̀?
Ah, ó sọ lálẹ́ àná, mò ń dress lọ́wọ́ nínú ilé, ó sọ. Ṣé ká sọ pé torí ẹ̀ ló tún ṣe jáde ń sìn?
No, mo kàn fẹ́ rán ẹ létí.
Okay, will you go with me? Ṣé ká jọ lọ?
No.
Ẹ jẹ́ kí n máa lọ. Ṣé mi ò ti pẹ́ jù fún ẹ nílé báyìí? Ṣé mi ò pẹ́ jù náà?
Mo ò tí pẹ́ jù.
Akóredé. Ó tiẹ̀ dá bẹ́ẹ̀, má ti lọ.
Kí ló ṣẹlẹ̀?
Àti gbàdúrà.
Mo mọ̀ fún tí mo gbàgbé nìyẹn. Ìta gbà lánàá nǹkan. Alẹ́ àná ká tó sùn àgbà.
Ẹ ṣó o jẹun lálẹ́ àná? Ó jẹ tó ti jẹ́ láàárọ̀ yìí. Mo bí Bíbélì mi fi yé mi wípé búburú ni gbogbo ọjọ́. Ṣùgbọ́n àdúrà la fi ṣe kí.
La fi ń yí padà gbogbo ìgbà.
Ló bá tán. Ìdí nìyẹn tá a gbọ́dọ̀ fi máa gbàdúrà láìsinmi àti láìṣàárẹ̀.
Ọ̀gbẹ́ni sílẹ̀kùn jọ. Bọ̀ pé kí ni kí ló ṣe ẹ̀? Ah, rúgẹ́ tó àwọn èrè wọlé lẹ́yìn náà.
Olórí burúkú ni ẹ ní. Sówó ni ẹ ní. Tó sọ pé kí ni? Ṣé olórí burúkú ni ẹ ṣá? Ẹ jọ yóò òkú lẹ́yìn face to face wà ló bá fà. Ẹ jọ.
Ariwo bọ̀.
Ọmọ àgbà ó yẹ ó ti dà.
Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ọlọ́run alágbára ti wá o. Àwọn ẹdúpẹ́ yìí lọ.
Ọ̀gá kọ́ nìyẹn.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, bọ̀dá kí lè ń ṣe? Bọ̀dá kí lè ń ṣe? Eléyìí ẹ ti ẹ̀bẹ̀rù ara yín. Kí ló ń ṣe yín?
Ẹ ṣe ẹ wọ iṣẹ́ yìí rẹ ṣé wọn ta ní o.
Ṣé kìí ṣe owó iná lè fi ń náyọ̀ káàkiri báyìí?
Ẹ gbọ́dọ̀ lè kúrò nílé. Èmi kọlẹ̀kùn bẹ̀rẹ̀ látàárọ̀. Kò sílẹ̀kùn ó mọ̀ pé mi ni o.
Ẹ nífẹ̀ẹ́ ara yín.
Mo sọ fún ọ fún mo wà tọ́lẹ̀, mo ní mo wà tọ́lẹ̀, mo ń pariwo, mo ń bọ̀, mo ń bọ̀, mọ́ ìgbájú olóyìn náà fi pàdé mi.
Kò dáa.
Ọ̀gá ẹ̀ níwájú ọ̀gá ẹ̀. Alẹ́ máa lé ẹ máa lé yọ bẹ́ẹ̀.
Kí ni nǹkan tó ọdún kankan?
Kò sí ọkàn.
Ẹ nífẹ̀ẹ́ ara yín o. Ẹ̀gbọ́n mi, ẹ nífẹ̀ẹ́ ara yín o. Ṣé bẹ́ẹ̀ fún ara yín mọ condition tẹ wà?
Bọ́mọ á fẹ́ Jìmọ́ lò.
Abẹ́ ẹ̀ mọ̀ wípé Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ bá wa yọ yín ni. Ẹ dẹ̀ tún mọ́wọ́ ẹ tún fẹ́ máa jẹ̀ṣẹ̀, kí ló ṣe yín? Ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ jẹ́ mọ́ dàbí pé lọ́sídẹ̀ẹ́tì ni Kí ni?
eléyìí. Ó bá fi wálẹ̀ ká tí èwe mi àti ẹ̀.
Ok, kí ni problem yín? Kí ni problem yín gangan?
Àìlówó lọ́wọ́ ló ń ṣe mí, kò sówó lọ́wọ́ mi. Kò sówó lọ́wọ́ mi.
Kò sówó lọ́wọ́ yín lẹ ṣe ń jà.
Kò bá jẹ́ kí n wọlé nì.
Lẹ ṣe fẹ́ ná gatekeeper pa.
Ní létí àbúrò mi kọ́ tí ó jẹ́ ilé gbogbo wa. Kò fẹ́ kí wọ́n bẹ̀.
Ok, no problem. Baby, it's okay. It's alright. Mo ti gbọ́. Ok, mo understand. Kò sí owó lọ́wọ́ mi for now. Ẹ máa ní láti padà wá ni.
O ti ń bínú.
Mi ò bínú.
Ọ̀kadà tó gbé mi wá síbí gan mo tàwọn ẹ̀ ní à fún mi lówó.
Ṣé fẹ́ gbọ́? Mi ò bínú. Mami, kò sí owó kankan lọ́wọ́ mi for now.
Máa gba owó lẹ́ni.
Eléyìí ò sọ̀rọ̀ pé bí a mọ̀ bísí bí ò bísí, kò sí owó lọ́wọ́ mi ní mi jẹ́ ní kọ́bọ̀ tí màá fún yín lẹ́nìí. Baby, I'll see you soon, okay?
Níbo níbo?
Ah! Kí ló ṣe é? Mami, àbò. Mami. Ṣé ìbọn lọ́wọ́ mi lápò? Jọ ọkọ mi. Ṣé ìbọn fẹ́ fà fún mi ya? Ṣé ti ní?
Ẹ wọ́n ti ń bá mi bẹ̀.
Ẹni sùúrù bàbá ọkọ mi.
Ẹ bá mi bẹ̀ dáadáa. Mo ní ìdòwò. Kò sówó lọ́wọ́ mi rárá ni.
Bébí ó yá ní sùúrù fún wọn kan tó.
Yeah, ó ṣe. Thank you.
Eléyìí tó ṣe yóò dáa.
Mami, Ẹ ṣì máa fi kú, wọ́n lè má tó.
Àbíṣẹ́ láàárọ̀ kùtùkùtù. Nínú pépè láàárọ̀ ọlọ́sàn lóru yóò máa yí ẹ Pẹ̀lú ìwà
Kò sí wàhálà. Ẹ gbà. Owó ìkéré o. No problem. No problem. Ẹ rí kẹ́ ẹ máa ṣe gbogbo eléyìí tẹ́ ẹ ṣe tẹ́ ẹ rò pé ayọ̀ ni àbí máa ṣó yín jọ kan.
Kò sí ọ̀tọ̀ máa ṣe.
Máa ṣó yín jọ kan. Máa ṣó yín.
Ní sùúrù ní
Nítorí kí ló ṣe lọ́wọ́.
No problem.
Tẹ́lẹ̀ lọ́wọ́ àti owó ìta ni.
Ó dà mọ́ mọ́ mi.
Mami, ẹ ọ̀dà tí wọ́n fẹ́ fà, máa lọ sáré ọjà, máa lọ jí ìkọ̀.
Mr. Face to face, face to face, face to face.
Pé ẹni tó bá ṣiṣẹ́ déédéé ó gbọ́dọ̀ máa lásìkò ìgbádùn. Ó ti yẹ nígbà tí ṣiṣẹ́ látàárọ̀ tí bá ti ọ́zù tèmi bíbá lè máa ń túbẹ̀ sí o. Kí ni nǹkan tẹ fẹ́ sí kọ́ fún ilé ẹ̀kọ́ kan?
Wo wo wo, àlàyé sórí ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ o, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ o. Torí face to face sọ pé òun bọ̀ ń bí lèmi ṣe wà ń bí o. Ọmọ pé tífà alárùdálẹ̀ ni kò mọ̀lá tó wọ́ kọ́ tó bá ti gbowó lọ́wọ́ àbúrò ẹ̀ báyìí alákọ̀ọ́fẹ́ rántí fún àfiṣàyè fún wa èmi dẹ̀rẹ́ mo máa ń la ẹnu mọ́ ọtí ni máa ń la ẹnu mọ́ ni.
Wàhálà jẹ́ kí wọ́n mọ̀ pé láìláì ní ẹgbẹ́ wa lámì.
Ó ti yí ẹ̀ náà. Èmi ò dẹ̀ mọ́ láì dáa tó bá ti rà á lẹ̀ kémi ṣe kí ni kémi la ẹnu mọ́ ni máa ń la ẹnu mọ́ tí tèmi ni o.
Kò kọ́lé, kò ralẹ̀, kò ra mọ́tò, kò ra kẹ̀kẹ́ débi kó máa ra mọ́tò. Àfi kó mọ tíṣà ó ti yí ẹ.
Kò pààrọ̀ aṣọ rí aṣọ wa gbé fi aṣọ wèrè yẹn a tún gbé fìlà wèrè kọ́lé lórí.
Ó sọ̀rọ̀ kọ́lẹ̀ kọ́ ní láìlà. So wà lá bíbí báyìí náà.
Irọ́ irọ́ irọ́.
Lóòótọ́ ẹni tí ó gbọ́n Làwẹ̀ ń gbò. Àmọ́ tìlú oge tèmi gan ó tó oge tèmi jẹ. Mo lówó mi lápò.
Máa ti.
Kí ló ń sọ lẹ́nu tí ò dùn? Kì í ṣe torí pé face to face bọ̀. Ṣé tó bá bíbà bẹ́ẹ̀ dá tó bá lọ sílẹ̀ níṣẹ́ òní mú.
Bá mi ṣe ní mú.
Àbẹ̀nú. Èmi ni mo ra ọtí bíbà. Tiẹ̀ tí face to face bá dé bíbà, màá mọ tiẹ̀.
Ẹ ṣé wàá sọ fún mi pé mi náà lówó tèmi náà lápò.
Wá ilẹ̀ ìgbẹ́, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀gbọ́n, kò sí nǹkan kan gbòòrò, gbogbo alámọ̀ yẹn.
Àyè ìbèrè pa fún yóò sàpàdé máa ń gbòòrò.
Ó fọ́ nìkan, gbogbo tó wà lórí tébù akàn ń pè mọ́ra lọ́wọ́ ni. Sínú gbóbìnrin wá ní ìsìn àrí kankan fún.
Àrí kankan fún.
Ó fọ́ ní ẹ ṣàánú wa.
Kí ló ṣẹlẹ̀?
Eléyìí tó wà bí gan, èèyàn kan ló abáńbẹ̀ ni o, àwọn kọ́lá mú o. Abáńbẹ̀ ni.
Bọ́ọ̀ ló ń yọ lọ́dọ̀ tèmi. Bọ́ọ̀ ló ń yọ lọ́dọ̀ tèmi.
Bẹ́ẹ̀ ni ti rí.
Yábà.
Mò ń jẹ́.
Ẹ kó two crates wá láwọn ọmọ.
Ọlọ́run àbẹ̀ yẹn wọ́n bá ní kó crate méjì wá.
Kí mo sọ fún ẹ? Wọ́n pàṣẹ, wọ́n pàṣẹ. Ọ̀gá, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Fẹ́ẹ̀sì fẹ́ẹ̀ jókòó, ìwọ lónìí, jókòó lónìí. Jókòó! Orí ìdúró ni màá wà tá a máa fi sọ̀rọ̀ lónìí.
Àyè mo ní kó ti bù wọ́n sí.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Face to face. Ọmọ àlùkò. Ọ̀rọ̀ dàpọ̀. Wọ́n padà pọ̀ wọn.
Ẹ wo, ẹ kọ́kọ́ two crates wá síbí. Owó ẹ máa lọ.
Kọ́kọ́ two crate wá. Ó lè pàtí wá.
Ó yá.
Two crate.
Ọmọ ọ̀yẹ́ kẹ́ ilẹ̀ ní kó gbé kí n wá.
Ṣáà kó kiri síbí o.
Ẹ kó two crate wá. Ó yẹ kó lè ó nìyẹn. Tuwálé o.
A máa kúrú.
Bá mi mú product.
Ó yẹ mú kí ní sórí tébù fún mi.
Ẹ bá mi.
Ẹ kó sórí tébù, ẹ kó lọ fún ẹ.
Ẹ lè fẹ́ lọ́mú lọ́mú mẹ́rin. Yàrá bàbà.
Ṣé kí á
Ẹ wá.
Ẹ wá à. Ẹ̀kọ́ mọtí lásán, kò sí ọ̀tẹ̀ fẹ́ fi lọ.
Àrò sí ẹ̀rìtì.
Yábà.
Èèyàn mi.
Kò ní bàjẹ́, ṣẹfẹ́ já wà.
À, ó wà, ó wà, ó wà.
Ẹ fọ́ everybody lẹ́jà.
Ẹ ló ṣàkàbà, ibo ló wà gógó, ibo ló wà? Má bọ́ joint yẹn, má bọ́ joint yẹn. Face to face wà bí, má bọ̀, má bọ̀, má bọ̀, wá ṣe é tètè má bọ̀.
Tábà rí dùn.
Pàtàkì mo fẹ́ o. Ẹ pa mi, ẹ gbogbo ẹ pa everybody. Wọ́n ní kẹ́ ẹ kẹjà wá. Ẹ kẹjà.
Gbàràdà Ọlọ́run mi, gbàràdà.
Olúwa o, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, àní nínú ilé yìí, Olúwa, jẹ́ ká gbúròó ayọ̀. Ọlọ́run alágbára o, lọ́nà kan náà bó ti wù kó lè tó, ìwọ Ọlọ́run kò sí tó lè ṣe. Bá mi tún ayé àwọn ọmọ mi ṣe, Olúwa, tún ayé wọn ṣe. Nínú ilé yìí, Olúwa, mo fẹ́ gbọ́ ọ̀rọ̀ ayọ̀. Ọlọ́run alágbára o, bá mi tún ayé àwọn ọmọ mi ṣe, Olúwa, tún ayé wọn ṣe.
Màmí, ẹ ṣe gbàdúrà ní àsìkò tó yẹ kẹ́ bíríkì ti tó o.
Omi Ọlọ́run.
Bọ̀dá mi.
Àbúrò, báwo ni ṣó wà?
Kí lẹ̀ ṣe mẹ́?
Mò ń jẹun ni.
Ẹ ń jẹun. Ṣé màámi mọ̀gbà tẹ jókòó síbẹ̀ yìí?
Ẹ mọ̀ pé aládùúrà làwọn, wọ́n ń gbàdúrà, wọ́n rí mi o.
Wọ́n ń gbàdúrà lọ́wọ́, wọ́n ń gbàwẹ̀ látàtàárọ̀, oúnjẹ tí wọ́n máa fi bírèkì ẹ̀yìn dẹ̀ jókòó tì ẹ̀ ń jẹ.
Ọlọ́run ọba rí mi, mi ò mọ̀.
Níbo ni èyí ẹ sóúnjẹ síbẹ̀ ni? Ṣé ẹ kí sọ̀rọ̀ òdì sí yìí? Máa wojú yín gan ni o. Ìtorí tí wọ́n ṣe gbàwẹ̀ náà, wọ́n dààmú torí tí yín ẹ̀rẹ̀ tí wọ́n oúnjẹ tí wọ́n fẹ́ fi bírèkì ẹ̀ ń jẹ.
Nítorí oúnjẹ.
Ìgbà tẹ́yìn dé tẹ́yìn bá wọn tí wọ́n ń gbàdúrà lọ́wọ́, kí ló tẹ́yìn òkúnlẹ̀ síbẹ̀ kẹ́ forí kó àdúrà tó fi jẹ́ pé oúnjẹ lẹ́ fẹ́nu kó?
Sọ fún ìyàwó mi kó sèmi fún wọn.
Ìyàwó yìí wo ló máa ṣe bí? Ẹ̀yin lẹ kó ń dẹ́lẹ̀ síbí. Wọ́n ti torí yín gbàwẹ̀ ẹ ṣe rádaràda káàkiri. Ẹ má jẹ́ sọ̀rọ̀ sọ sí yìí o. Àkí ló ṣẹlẹ̀ gangan?
Àní kò mẹ́nu kúrò bẹ́ẹ̀.
Mami, nítorí ẹni tẹ́ ṣe ń gbàwẹ̀ rí, ẹ dìídì sọ ní ọ̀rọ̀ ẹ̀ ló gbà yín nínú jẹ́ tẹ́ fi tìtorí ẹ̀ gbàwẹ̀.
Ó rí gbogbo yín náà, nítorí gbogbo yín ni mo ṣe ń gbàwẹ̀.
Ó ṣe wá jẹ́ wípé oúnjẹ tẹ́ ẹ fẹ́ jẹ, tẹ́ ẹ fẹ́ fi bírèkì àwẹ̀ tẹ́ ẹ ti ń gbà, òun ló tún débẹ̀ tó tún jẹ.
Ẹ bó bá jẹ́ nǹkan tó máa fi tún ayé ẹ̀ ṣe nìyẹn, jẹ́ kó jẹ́ tó.
Ẹ má gbọ́, ẹ má gbọ́, ìjọ tí n bá tún gbọ́ pé ẹ lọ gbà àwẹ̀ kankan nítorí ẹ̀ nínú ilé, ẹ mọ̀ mi o, inú á bí mi ju bó ṣe yẹ lọ o.
Gbogbo yín náà mo ń gbàwẹ̀ tó.
Ẹ jẹ́ ká mọ̀, ẹ má là, ẹ má là. Wọ́n ti torí ẹ̀ gbà ló ń dọ̀sán.
Ìwọ náà gan-an.
Afa.
Alákọ̀rí tó jókòó ẹ̀. Face to face ló ń dúró dè o. Ẹ̀gbọ́n tí dọ́gbọ̀n yẹn. Wọ́n ń retí kó dé kó wá sanwó. Aláìní kan ṣe prodigal brother lẹ́gbọ́n ìwé wa. Owó àbúrò ẹ̀ ló ń ná o. Nǹkan tó bá sọ fún ẹ nípa wọn confam ni. Òun lọ dúró dé owó àbúrò ẹ̀ ló fẹ́ wá fi ṣayé fún ìbá bí kò máa ná. Orí ẹ̀gbọ́n yẹn ò pé, orí ẹ̀ ò pé rárá, wọ́n máa ṣe káàkiri, wọ́n máa gara sí káàkiri.
Ọ̀rẹ́.
Ó sí much.
Ọ̀rẹ́. Ṣé ọ̀rọ̀ face to face yìí ọ̀tọ̀ọ̀tọ̀ máa láyàn pín? Ọmọ òjò dẹ̀lẹ̀ ya wèrè tí ó bá náà wáyé nù. Bí Ọlọ́run ṣe sọ pé face to face máa live gbèsè ayé ẹ̀ nìyẹn.
Kó máa náwó àbúrò.
Mi ò dẹ̀ lè máa waste the precious time mi lórí ọ̀rọ̀ face to face. Ah, wo fàájì làwa ṣe o. Jẹ́ ká mọ tí ká ṣáyó. Three bottles máa mú sí ẹ lọ́rùn lé ni.
Ká fọ bẹ́ẹ̀, ká fọ bẹ́ẹ̀, ká fi mọtí.
Ká fi mọtí dànù.
Ìyá alájẹ, ẹ jọ̀ọ́ ẹ bá mi, ẹ bá ń wá two bottles.
Ẹ kò ẹ̀ṣẹ̀ gba salary lánàá ni nà. Five máa mú sí ẹ.
Mo fẹ́ sọ mí di face to face.
Ẹ wo, ẹ ṣe ó báyìí wíyín ni o. Ọmọ alájà tí ẹ máa fọ́ fún ọ tí kò ní bàjẹ́. Ọmọ ẹlẹ̀ ó láwùn jù láyé ẹ̀. Ó dé bí òmọ́rẹ̀ kan wá rí. Ṣé kí sẹ́yìn máa lè rànjú mọ́ àbí òkú yé wa? Ó kọ́ ọ̀rẹ́ mi ò láìpẹ́ obìnrin. At least wà fún àwọn tó kù tájọ máa ń wà. Wọ́n ló mọ o.
Ẹni bínú ni.
Ẹ wá o. Bọ̀bọ̀ ṣíṣbọ̀ tó ń bọ̀ yìí lórí burúkú ayé àtọ̀run ni. Ọmọ ó lọ ń sọ fẹ́dà jẹ́ kí n mọ̀ wípé ó ṣàbòsí mi. Ẹ wípé ó ń sọ wípé owó àbúrò mi lè bínú. Kí ni tiẹ̀? Ṣé fámìlì wa ló jẹ́ ni? Ṣé orúkọ fámìlì wa ló ń jẹ́ ni? Mo wá fẹ́ kẹ́ ẹ fi yé wípé owó àbúrò mi ojúdé lẹ́rù pé àtúntò.
Látàárọ̀ ṣó Kò wá dá mi jókòó sílẹ̀.
Má bínú, má bínú. Omi ló ń mú ní òun ní kó fún ẹ̀gàn ni.
Kí ló expect kí n mu? Kí n lọ gba wine àbí kí ni?
Ojú kan wíwá tí mo.
Ojú wo? Ojú ayé.
Calm down, calm down.
Face to face. Ẹ kí nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ báyìí.
Níbi ẹ lù ú gbẹgbẹ gbẹ gbẹ ẹnu tọwọ́ yóò bá wọn àbáyé ń gún wọn lórí.
Wàhálà yọ̀ wàhálà pa ẹ́.
Ẹ stop it now.
Ẹ má fa ẹ kúrẹ́ lọ ẹ má fún ní wọn rárá, ẹ má fún lẹ́yìn ẹ ti méjì bọ̀ ẹ.
Ah, kí ló ṣẹlẹ̀? Face to face. Ó fẹ́ ṣèyàn léṣe síbí báyìí ni. Ah, it's okay, it's alright na má ṣèyàn léṣe síbí báyìí.
Ẹ kó bẹ́ẹ̀, ẹ kó bẹ́ẹ̀, Má sọ owó ẹ.
Face to face. Ṣé fẹ́ bàbá jẹ́ fún mi ni?
Níbo ẹ kó bẹ́ẹ̀.
Face to face.
Face to face, ẹ má fún lẹ́yìn kan, ẹ má fún wọn rárá, ẹ là méjì bọ̀ lónìí.
The boy is good, oh, apá ló ń jẹ́ bẹ́ẹ̀.
Tó báyìí, tó báyìí.
Òun ni òun tó bẹ̀rẹ̀.
Kí lè jọ fa papọ̀?
Máa jọ fa nǹkan tó pọ̀ jù náà wọ nǹkan tó ṣe fún mi tó mi gan.
Ó pọ̀ jù báyìí lọ.
Ó pọ̀ jù báyìí lọ, mo kàn fi nǹkan mo fi báǹdẹ̀.
Kí lè jọ papọ̀ tó fi tó báyìí?
Kò yé mi, kò yé mi, mi ì lè sọ pé nǹkan báyìí pàtó gangan ni mo ṣe.
Really?
Kò yé mi. Ìkàlẹ̀ gbọ́n yín o. Kò yé mi, kò yé mi rárá.
Ok, ọmọ tó ṣẹlẹ̀, má bínú sí mi àbúrò, má bínú. Pẹ̀lẹ́ nípa ilé tó ṣẹlẹ̀.
Ọlá yín ni máa wò mọ́ wọn lára ṣáà.
Náà ló sọ. Gbogbo iyekíye tó wù kó ná lórí owó yìí, má dá padà fún ẹ. Jọ, má dá padà fún ẹ. Má bínú.
Ṣé fẹ́ fún mi sí ni àbí báwo?
Má yí ẹ, má rí ẹ.
Okay, sir.
Pẹ̀lẹ́. Hey. Ara tá à ń wíre o. Ara nǹkan tá à ń sọ rèé o.
Ilé ìwà kiri náà. Wo àbúrò, mo pàdé bọ̀bọ̀ ṣíṣ bọ̀ ẹ̀, kí ló ṣẹlẹ̀?
Kí ni òní wá ṣe ń bí? Ẹ̀gbọ́n, kí ni òní wá ṣe ń bí? Kí lọmọ yẹn ṣe fún yín dábí ṣọwọ́ ẹ̀bẹ̀ yẹn?
Ìyẹn kẹ̀, ó kọjá yẹ ni.
Lọ́nà wo?
Ẹ kó wá sọ pé àbúrò mi ló ń bọ́ mi, oúnjẹ olóúnjẹ mò ń jẹ, kí ni tiẹ̀?
Ta ló ń bọ́ yín? Bẹ́ẹ̀ ni, ta ló ń bọ́ yín?
Wọ́n fún ládì. Ẹ owó ilé náà là ń ná. Owó ilé ni mò ń ná. Owó àbúrò mi ó ta ni.
Nítorí pé ó sọ pé àbúrò yín ló bọ́ yín. Ṣé bó lẹ́yìn náà sọ jáde lẹ́nu yẹn?
Nǹkan tí n bá ní ẹ̀yìn kan lẹ́ni ni. Ẹ kí wàá ló fà tẹ́ fẹ́ pa ẹni ẹlẹ́ni dànù tẹ́ fi lọ́kọ́ lọ́wọ́.
Kò tọ́ sírú ẹ̀ lẹ́nu láti máa sọ kiri gbàbúrò mi ló ń bọ́ mi. Ṣáàmà lè mi face to face.
Ta ló ń bọ́ yín o? Ta ló ń bọ́ yín sẹ́? Ta ló ń bọ́ yín kẹ́ fi ara balẹ̀ jáde? Tẹ́ ṣe àwọn èèyàn léṣe káàkiri gbogbo ìgboro tọ́mọ wa dá lẹ̀ tán náà, tẹ́ ẹ bá ṣe gbogbo ìtẹ́ fẹ́ ṣe yẹn náà, èmi náà máa padà wá bá abẹ́ẹ̀kọ́.
Ṣé mo ti fún lówó? Tó máa tún
irọ́ ní kíni?
Máa tún lù.
Ṣé bẹ́ẹ̀ mọ bí mọ́mì ẹ̀ ṣe jẹ́ sí mọ́mì wa?
Ẹ̀yin ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀.
Mo ti sọ fún pé màá dí ọ̀dọ̀ wọn nírọ̀lẹ́. Ó ti dà. Bí báwo?
Tìbí tá a sọ ńkọ́?
Kí ni nǹkan tá a sọ sọ?
Ṣé kò pè mí kí wá gba owó ń bí ni?
Ẹ owó tí mo pè yín pé kẹ́ ẹ wá gbà, òun ni màá fi tọ́jú ọwọ́ tiẹ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ o.
Ọwọ́ tẹ ẹ kán owó yẹn ni màá fi tọ́jú ẹ̀.
Rọ́ọ̀bù ló máa fi ṣe é kọ́kọ́ wá.
Mo ti gbọ́ yín. Mo ti gbọ́ yín.
Ìjọ yá wa wá, kí ló ṣẹlẹ̀?
Mo ti gbọ́ yín sẹ́.
Ká ṣe.
Ẹ wá lọ́ mi mú kẹ́ gba ₦5 lọ́wọ́ mi. Tẹ́ ẹ bá jáwọ́ nínú gbogbo
Mo ti jáwọ́, mo ti jáwọ́. Jáwọ́ yẹn ló fẹ́, mo ti jáwọ́.
Kò sí wàhálà.
Àkóòrè. Máa ṣe àwà. Mo ti jáwọ́ sẹ́.
Face to face. Ẹ má bínú pé mo dá yín dúró. Ẹ wò, mo ti ń wá yín tipẹ́ tipẹ́ tipẹ́. Kódà mo ti wá yín dé ọ̀dọ̀ ìyá tí ẹ máa ti lọ ń ṣe fàájì yẹn. Mo dúró dúró, ẹ máa tó débẹ̀, ẹ máa tó débẹ̀. Ìgbà tí ẹ dé ni mo sọ fún pé kọ́njọ́ kó bá mi jíṣẹ́ fún pé mo ń wá yín gan o. Ìgbà tí mi dẹ̀ wá gbọ́ nǹkan kan, kódà mo fi nọ́mbà mi lẹ̀ fún wọn pé tẹ bá ti débẹ̀ báyìí kán pè mí anywhere tí n bá wà báyìí, máa gbé báìkì débẹ̀ ni. Ṣé wá rí bí mo ṣe wá rí yín lè ní báyìí, mo ní ẹ wò ó, ká kú fi òkò kan ká fi pa ẹyẹ méjì.
Ṣé kò wá sí wàhálà? Kí ló dé? Àbí ẹnìkan ti ṣẹ̀yìn ni? Ẹ tó bá pẹ́ ẹnìkan ṣẹ̀yìn ni, ìyẹn ò ṣe wàhálà. Mo náà bọ́ ìtọ́ máa lọ lù bàjẹ́ ni o.
Kò tiẹ̀ le tó yẹn, àmọ́ ṣá ẹ̀yin fúnra yín gangan lẹ́ṣẹ̀ mi.
Èmi?
Ọlọ́run, ẹ̀yin ni o.
Èmi ò kí ṣèyàn. Àbí ẹ ti ní joint kan tí ẹ ń ta ọtí ń bẹ̀ tí mo ti lọ mu tí tán wá sọ pé mi sanwó?
Kò ń ṣe bẹ́ẹ̀. Gbogbo ìgbà tí mo máa ń rí yín, mo máa ń fojú sọ fún yín, máa fara sọ kò yẹ yín, máa tún give gbogbo sign bí kẹ́hìn tí ẹ lè notice mi torí pé mo like yín, mo fọ́ fún yín. Bóyá kí n wo bẹ̀ mọ̀ pé ṣé mi ò ń ṣe taste yín ni, àbí ẹ like mi, àbí mo ti rọ̀bọ̀ jù, àbí mi ò ń ṣe kò yẹ yín, mi ò ń ṣe spec yín.
Face to face, eléyìí tún yà mí lẹ́nu o. Ẹ nífẹ̀ẹ́ mi.
Gidi gan ni.
Kò ṣe pé kò bó lè mi náà. Problem tèmi kan ní ni wípé obìnrin ẹ ti fẹ́ràn owó jù, onífàájì dẹ̀lé mi, ọmú tí ni mí, ṣó wá dáǹsì kí obìnrin wá gbé wàhálà èdè owó díẹ̀ ní gbogbo tóbìnrin, mo fẹ́ fẹ́ báyìí, mo fẹ́ báyìí, mo fẹ́ báyìí, ká máa ró fún yín kó máa dí owó ọtí mi lọ́wọ́.
Ẹ wo bí face to face, lóòótọ́ ni pé àwọn obìnrin kan like owó, bọ́sẹ̀ rí mi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, èmi nífẹ̀ẹ́ yín, èmi ò fọ́ fowó yín rárá, owó mi ti bá Ọlọ́run, mo nífẹ̀ẹ́ yín gangan ni. Ẹ lè mọ nǹkan tẹ́ fi ń wù mí, Ọlọ́run dẹ̀ ní jẹ́ kẹ́ ẹ mọ̀. Ọlọ́run mú kó yín jẹ gan.
Èmi náà kó yín jẹ. Ó kó ẹ jẹ Ó lọ.
Ṣé ó ti lọ? Ṣé wàá rí ti fàájì tẹ́ sọ yẹn? Èmi gangan ọba onífàájì ni mí. Ibi tí má ti ń sọ ìgò kalẹ̀ tẹ́yìn kan má débẹ̀ máa rò pé ṣọ́kùnrin leléyìí, ṣọ́kùnrin ló mọtí ni, obìnrin bí ọkùnrin tó bá ti dìgbà fàájì yẹn lásán, èmi máa ń bẹ́ wulẹ̀ tọ́tí ni. Ọlọ́run, wọn máa kọ́ tí wọlé, máa bàgò jẹ́, máa fọ́gò dànù.
Ẹ ó ti tọ́gbà ẹ̀, kò sí wàhálà, àtúntì gé fọ́ ńgbà ẹ̀, kò sí wàhálà, àti wà báyìí.
Ṣe sọ pé ó ti lọ?
Ó ti lọ.
Ó ti lọ. Tí ẹ bá máa bóyá kí nǹkan tiẹ̀ sáré kò yẹ yín, kí nǹkan ṣó yín lè ní kí n gbé yín débẹ̀ kákan sáré lọ mú gòbí 6 sí 10.
Kò sí wàhálà. Ẹ lẹ́ni owó wà lọ́wọ́ mi, mo fẹ́ lọ ṣe fàájì, èmi ni màá gbé ẹ jáde, màá gbé ẹ jáde, màá ṣe fàájì bẹ́ẹ̀. Tó bá dọ̀tún la, ẹ wá gbé mi jáde.
Face to face, bàbá.
Màá kó àwọn ọ̀rẹ́ mi wá o.
Kò sí wàhálà.
Màá kó àwọn ọ̀rẹ́ mi wá o. Lọ́rọ̀ dà. Yéé!
Face to face, bàbá. Ẹ kò sẹ́ jà lọ.
Kò sí wàhálà.
Ẹ gbé bọ́dì bàbá.
Tabasco. Ó máa ń tọ́jú mi, ó kú tọ́jú mi, wo mo ṣe máa mú sí o.
Kí ló ṣẹlẹ̀?
Máa mú sí.
Face to face, etí sórí ọtí tó ń mu yóò ti pọ̀ jù ẹ́. Wo ìkíní, ìkejì, ìkẹta, ìkẹrin, ẹ ẹnu kẹfà ló wà yìí sórí àbí keje gan, tó bá ṣàtìmú ilé ìtàn jẹ́ ká máa lọ.
Lọ́bọ̀ mo sì máa mú sí. Kírẹ́sì kan ló ṣì wà ńlẹ̀ yìí, máa parí ẹ̀, máa gbà mí. Ẹ wo wo sórí wọ̀kan omi náà mu. Ẹ wo ẹ̀kọ́ tí sí bí, ẹ̀kọ́ tí fún wọn bí, ẹ̀kọ́ tí síbẹ̀, ẹ̀kọ́ tí sí gbogbo bẹ̀, ẹ̀kọ́ tí gbogbo tébù tó wà ń bí.
Face to face, kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé òun ṣe ọdún ni?
Ojoojúmọ́ lọ́dún lọ́dọ̀ tèmi, gbogbo ọjọ́ báyìí bẹ́ẹ̀dẹ̀ lọ́dọ̀ tèmi o. Mo máa ti pa àwọn ọ̀rẹ́ mi, ọmọ alájà àwọn tí wọ́n ń bọ̀.
Ẹ jọ, eléyìí tó ní kàn Fún wọn yẹn àti tí àwọn ọ̀rẹ́ ẹ̀ bá dé tán fẹ́ jẹ tán fẹ́ mu, ta ló fẹ́ sanwó ẹ̀?
Ìwọ ìyàwó mi Làbákẹ́ ni.
Ọlọ́run ò ní jẹ́ san kí ni? Èmi ò lè san o, ṣé mo sọ pé mò ń ṣe birthday ni?
Wàá sọ àmọ̀ pé.
Ẹ ṣọ́rọ̀ ni kéèyàn gbé ẹ jáde ni, mo kàn gbé ẹ jáde pé kúkú kan tẹ̀ wàá mú gòbí mẹ́rin sí mi lọ́rùn, òun ló ti ń mú kírètì kan yìí. Lẹ́yìn yẹn, o tún wá ń pa àwọn fámílì ẹ. Ẹ o tún pa àwọn fámílì ẹ.
Mo sì máa jẹja, ẹ mo sì máa jẹgbẹ́.
Ó ti yé mi, ọ̀rẹ́ ti yé mi, mi ò ní jẹ́ kó bá mi ṣó ti gbọ́. O sì máa jẹja.
Máa jẹja.
Ó dẹ̀ sì máa jẹ̀gbín.
Máa jẹ̀gbín.
Àwọn tí náà dẹ̀ tún sì ń bọ̀. Èmi dẹ̀ ni màá san gbowó àwọn tó ní kan kó wá sí báyìí.
Làbákẹ́, tí àsọtẹ́ bá wà má jẹ́.
Ah, ọ̀rẹ́ ti yé mi. Mo yẹ ṣe rí pé akóṣìbérò ni ẹni. Bẹ́ẹ̀ ni, mi sọ fún ẹ pé mò ń ṣe birthday, imagine wọ́n pè yẹ kó wá jẹ sàárà, ó tún lọ ń pe ogun àwọn fámìlì ẹ wá. Ọ̀rẹ́ ti yé mi, màá máa lọ, ìwọ ló máa san.
Lọ́bọ̀.
Ìwọ bẹ́ẹ̀ ni. Alákòóbá ni ẹ kó sí lọ́jà rẹ.
Làbákẹ́.
Akíndúró kò bà mí láyé.
Làbákẹ́. Èló ló fẹ́ sọ? Olóṣì abarabagẹrẹ ìwọ. Owó kébì ti gbọ́ pé omi ló ń lé kiri. Ẹ wò, ẹ fún wọn lọ́tí.
Tuale face to face ti sẹ́tù ẹ̀ ẹ̀kọ́ tí wá.
Ẹ wo, owó wà ń bí. Ọlọ́run ní pa àbúrò mi fún mi àwọn eléyìí. Ṣé wọ́n sọ pé mi láìka obìnrin tẹ́lẹ̀ ni? Ẹ wá fẹ́ mi ń gò mẹ́rin sí mẹ́rin sí eléyìí.
Ó ti tó, aya mi. Ohun tó dá èmi lójú ni pé tí ẹ̀gún bá ti débi hùn, ó ṣe tán tó fẹ́ yọ ni. À ń gbààwẹ̀, a dẹ̀ ń gba àdúrà. Ṣé o ti gbọ́? Ohun tó dá èmi lójú ni pé tí ẹ̀mí bá wà, ìrètí ń bẹ. Ọlọ́run á fi àṣẹ sí ìbéèrè wa. Ó dá mi lójú, dá mi lójú. Má sunkún mọ́, ọ̀rọ̀ ẹkún kọ́ o.
Kí ló tún ṣẹlẹ̀? Ìyàwó mi, kí ló tún dé? Ah, màmí, àwọn kí ni léraléra díẹ̀.
Irọ́ lè ṣùpá.
Ẹ tẹ́ra máa dúra o, ẹ tẹ́ra máa dúra o. Ìyàwó mi, má bínú, Ọlọ́run àṣẹ tó dáa. Àbúrò, àwọ̀rẹ́ ó àbúrò, ṣe rí ọmọ tó bá máa sin ni kò ní fi àárọ̀ ọjọ́ lọ. Àkúrí náà, Ọlọ́run á gbàdúrà wa, Ọlọ́run á ṣàánú fún wa. Ẹ ìyàwó mi, ó yẹ kó ti ní strength díẹ̀ láti bá mi ro àmàlà bẹ́lẹ̀, bá mi bu ewédú díẹ̀ sí kí nǹkan fi nǹkan síkùn ní ti jẹun látàárọ̀.
Irú ọ̀rọ̀ burúkú wo ló jáde ń gbòòrò ẹnu ẹ̀?
Ṣẹ́yìn lẹ sọ̀rọ̀ sí?
Èmi kẹ̀?
Èmi ni.
Ò ní rònú bó ti wù kó mọ̀.
Màámi.
Ọpọlọ ẹ ti kú.
Ṣé ká má sọ tọrọ ni?
Pẹ̀lú gbogbo tó wà lẹ́yìn.
Ó dà kébì náà ṣubú sí ìkọ̀ṣẹ̀lẹ̀ kọ́ ibi ní pa mí látọ̀.
Lẹ́nu sọ̀rọ̀, ta ló ń gbààwẹ̀ àtàdúrà bí òun ṣe wọ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀.
Irọ́.
Ìwé mímọ́ sọ pé gbogbo àìṣòdodo báyìí òun ni ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ ni nǹkan tí ẹ̀mí mímọ́ sọ fún mi lórí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí ni wípé gbogbo yín, ẹ̀yin àti màmá lẹ ní nǹkan kan lọ́kàn tó jẹ́ ẹ̀dùn ọkàn tó ń dùn yín, tó jẹ́ pé láàárín ẹ̀yin àti Ọlọ́run ló wà, tí ẹ sì bá ẹ̀dá Ọlọ́run kan sọ.
Àní kọ̀lọ̀fín lọ́kàn. Bí báwo, kí ni pásọ̀ sọ mọ́ mi?
Ẹ̀mí wọn wá fi yé mi pé láì bá ṣe pé ẹ sọ nǹkan náà síta, nǹkan tó máa ṣẹlẹ̀ máa burú jáì, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ tiwọn àti nǹkan míì tá àti ẹ̀rù. Bẹ́ẹ̀ ni.
Gbọ́ gbọ́, kí ló wà lọ́kàn ẹ̀ tó fẹ́ sọ síta? Kí ló wà lọ́kàn tó fẹ́ sọ síta? Ẹ sọ náà.
Àǹtí Nọ́ọ̀sì, ẹ jọ̀ọ́, ẹ wo ọmọ ẹlẹ́ẹ̀kẹta tí mo máa bí tó máa kú mọ́ mi lọ́wọ́ ni. Ọkọ mi ò tún gbọ́dọ̀ gbọ́ pé ọmọ tún ti kú. Ẹ wo gbogbo nǹkan tí mo bá dé fẹ́ báyìí lọ́kọ mi máa ń ṣe fún mi, and I don't want to lose that man. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ kò bá mi swap ọmọ pẹ̀lú lady tàjọ bímọ sígbà ọkàn náà ni. Ẹ jọ̀ọ́, ẹ wo, mo promise yín, mo máa fún yín ní 5 million.
Ẹ máa fún mi 5 million?
Máa fún yín 5 million, ẹ jọ̀ọ́.
Ẹ wò ó, ti di ṣíṣe.
Ah.
We have a deal.
Okay.
Madam, ẹ take it easy. Ṣe gbọ́, ẹ take it easy. Ẹ calm down. Ẹ mọ̀ pé ẹ ti wà òkè dáadáa. Ẹ ti madam, take it easy.
Àní ọmọ mi dà?
Madam, ẹ hallucinate ni, ẹ take it easy, ẹ wá lọ rí doctor because you still need to recover.
Sùúrù ma, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ take it easy.
Madam, ẹ tí recover, ẹ need gbogbo ilé tẹ́ ẹ ṣe, ẹ tí recover. Madam, just take it easy. Calm down.
Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Doctor náà.
Madam, ẹ ṣá ẹ calm down, please. It's okay. It's okay, you'll be fine, ẹ jọ̀ọ́.
Kó má jẹ́ wípé lóòótọ́ ni nǹkan tí mo gbọ́.
Kí lẹ gbọ́ mà?
Torí mo gbé ẹkún ọmọ mi. Ó tó di pé mo faint. Mo gbúrò ẹkún ọmọ mi. Níbo lọ́wọ́ mi wà?
Madam, ẹ ní sùúrù, ẹ wá lọ rí doctor. Ẹ ṣì need la ẹ tí recover. You still need to recover, please. Please.
Ẹ̀jẹ̀ ṣáà láti sọ fún mi pé ọmọ mi ti kú. Àbí? Ok, kí wọ́n lọ rí dókítà. Kí dókítà lè break news yẹn fún mi.
Madam, it's okay. Please.
Kí ló òkè?
Madam, there is still hope.
Kí ló rẹ̀? Wọ́n lọ́wọ́ mi lọ.
Madam, ẹ ah. Oh. Just calm down, please. Ẹ jẹ́ ká lọ rí doctor. Ẹ jẹ́ ká lọ rí doctor.
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí, bẹ́ẹ̀ ṣe jẹ́ ọmọ mi. Tẹ́ bá sọ fún mi pé ọmọ mi ti kú, gbogbo ẹnikẹ́ni tó bá lọ́wọ́ nínú ẹ̀, wọn ò ní kí kú oríire tí ó fi jáde láyé.
Madam, ẹ stop ẹ. Hospital ẹ wà, ẹ lè máa ṣépè bẹ́yẹn. Ẹ stop ẹ.
Níbo ló bá wọn sí? Níbo ló bá wọn sí?
Madam, ẹ calm down.
Calm down, Calm down, kí.
Madam, ẹ calm down. Hello, chairman. Ẹ káàsán, ṣé wà? Ẹ má bínú, kò sí double tẹ̀bìrì yẹn, kò sí twins ńlẹ̀. Single àti bẹ́ta ló wà. Tó bá tiẹ̀ jẹ́ single yẹn pọ̀ dáadáa, bóyá ọkùnrin, obìnrin, oríṣiríṣi ló wà. But kò sí double yẹn lẹ̀. Ok, tó bá ti wà, máa jẹ́ kẹ́ mọ̀. Ọ̀rọ̀ ẹ ṣé.
Ah ah, ìyá ọlọ́jà, tẹ́ ṣe ń ta ọmọ lójú ṣe ń ta placenta.
Bọ̀ ọjà tí mo fún ẹ yẹn, tọ́jú ẹ̀ dáadáa o. Tọ́jú ẹ̀ dáadáa o, mi ò fẹ́ gbọ́ pọ́lọ́pàá mú ẹ. Tọ́lọ́pàá bá ti mú ẹ, tó bá ti burst bẹ́ẹ̀ yẹn, mi ò mọ̀ ẹ́ rí o. Àmọ́ra o.
No, ah ah, ṣé ẹ ṣe ń ta placenta fún mi ni? We can't, no, no, ẹ fi mi gba ọlọ́pàá sílẹ̀, a lè ní issue àná.
Hallelujah.
Ìyàwó mi.
Ó ń ta ọmọ ọlọ́mọ. Ó ń ta ọmọ ọlọ́mọ.
Kò rí bí.
Báwo la ṣe fẹ́ bímọ nígbà tó ti ta ọmọ ọlọ́mọ tán?
Ató mélòó máa parọ́? Mélòó ló ti ta? Abájọ tó lè rọ, ó lè rí ọmọ bí.
Ẹ má ti crucify wọn. Ẹ jẹ́ kí n bí ní nǹkan kan. Ǹjẹ́ ẹ rántí ìtàn ọmọbìnrin kan nínú Bíbélì tí Jésù sọ pé ẹni tí kò bá dẹ́ṣẹ̀ rí ni kó sọ òkúta fún?
Ẹ sà, mi ò rántí, mi ò ka Bíbélì débẹ̀ o. Àtọ ẹni tó bá ṣe, ẹ jẹ́ ká sọ fún kó ṣẹ̀ ni. Báwo lèèyàn ṣe máa máa gbé ọmọ ọlọ́mọ tó lọ tà? Báwo la ṣe fẹ́ bímọ?
Ẹ̀mí Mímọ́ jẹ́ kí n mọ̀ pé ẹ̀yin náà gangan ẹ ní nǹkan lọ́kàn tó yẹ kẹ́ ẹ sọ síta. Àfi kẹ́ ẹ sọ, ìgbà náà ni nǹkan tó rùn máa tán lẹ̀.
Bí kí ni mo ṣe?
Gentleman eléyìí.
Ọ̀rọ̀ bàǹtàbàǹtà tẹ́ ẹ sọ sílẹ̀ yín sìn tó jẹ́wọ́ fún yín, ẹ jẹ́ ká gbàdúrà lórí ẹ̀. Kí ni kò yé mi nǹkan tí wọ́n tẹ̀ láti sọ.
Ẹ rántí.
Ọ̀gá, stop now. Ẹ má fọwọ́ kàn mí. Kí ló dé tẹ́ ṣe irú nǹkan báyẹn? Ẹ má fọwọ́ kàn mí, stop ẹ̀. Wọ́n tẹ̀ ṣe báyìí náà ẹ káì. Kí ló ń ṣe yín náà? Wọ́n tẹ̀ ń ṣe báyìí.
Ṣé báyìí báwo? Ṣé báyìí báwo ńgbà tí ò ń ṣe pé nǹkan tí mi ò kì í ṣe
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ jẹ́ ká stop ẹ báyìí.
Dẹ̀ gba ọwọ́ mi dànù.
Kí lẹ fẹ́ kí n ṣe? Ẹ wo, mi ò ṣe mọ́ gà, mi ò ṣe mọ́. Ẹ jẹ́ ká Full stop sí gbogbo rubbish tá à ń ṣe yìí. Ṣé ojú ò tì yín ni? Táwọn èèyàn bá ká wa mọ́bẹ̀, kí lẹ fi pọ̀ wọ́n máa sọ?
Ojú tì mí, a lè put stop sí nǹkan kan. Ò gbọ́wọ́ mi dànù, abẹ́ mi ló máa ń fẹ́ dì mú.
Ẹ wo ìgbà yẹn nìyẹn jàre, ẹ wo, ẹ má bá mi sọ gbogbo nǹkan báyẹn mọ́. Àti pé leg mi ń bà mí lẹ́rù, mi ìfẹ́ kú. Dókítà sọ fún mi the last time tí mo lọ ṣẹ́yún pé mi ò gbọ́dọ̀ try láti lóyún débi tí mo máa ṣe, so mi ò ṣe mọ́.
Ó láìkẹ́ ni, olórí burúkú ni ó fẹ́ fẹ́ ni, á ṣe eré ni, èyí ó fẹ́ gbà ẹ́ mọ́ bébì ẹ̀ lọ́wọ́.
Ẹ ó ti yé mi.
Ó ti gbàgbé ni àkìlọ̀ ó ti ẹlẹ́gbọ̀n nǹkan tó máa ń drive me crazy nípa ìlọ́lẹ̀.
Ẹ Stop ìgbà yẹn ni.
Tó bá di kinní yóò báyìí tó jẹ́ pé orin ló máa kó sí ẹ lẹ́nu.
Ó ti tó.
Ó ti gbàgbé ìgbà tó di mọ́tò ní.
Ó ti tó.
Ọlọ́run tó
Ẹjọ́ torí ọlọ́, mi ò fẹ́ rí yín fín. Àti wípé ẹ fi mí sílẹ̀. Àánú madam ṣe mí, àánú madam ṣe mí, nǹkan tí mò ń ṣe fún madam yẹn, wọn deserve ẹ̀.
Are you serious?
Yes. Ẹ kúrò. Ah, mi láìkẹ́, kí ló dé bá ẹ stop jàre. Ah, ṣé ẹ fàpọ̀lé mi? Ẹ má fọwọ́ yín máa pariwo. Má pariwo everybody máa gbọ́ ọ̀sẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ṣé o mean ẹ̀ ni?
Mo mean ẹ̀.
O mean ẹ̀?
Mo mean ẹ̀. Ọ̀gá, ẹ jẹ́ ká stop ẹ̀. Kò make any sense now. Okay, táwọn yẹn bá ká ọmọ bẹ̀, kí lẹ fẹ́ sọ pé ó ṣẹlẹ̀?
Kí ló ta ló fẹ́ ká àmọ́ bẹ̀?
Táyì kò lè ká ọmọ bẹ̀.
Ó lè ṣe fẹ́ máa pariwo lé mi àbí?
Mo máa pariwo everybody máa gbọ́ tẹ̀ bá fi mí sílẹ̀ kẹ́ jẹ́ kí n ṣiṣẹ́ owó tí mo máa ń gbà.
Ok, kò sí wàhálà, kò sí wàhálà.
Ẹ ṣé.
No problem. Kò sí wàhálà. Kò sí wàhálà. Tí wọ́n fún ara ẹ̀ dẹ̀ mọ̀ pé kò séèyàn kankan lé mi àti ẹ náà dẹ̀ ni the best time ní fún wa.
Láti ṣe kí ni?
Láti sáré ṣe ohun tá a fẹ́ ṣe pàpàpàpàpàpà.
Ṣé ìgbà láì lójú tì? Ẹ wo, ẹ lọ, ẹ wo, mi ìfẹ́ rí yín fín o.
Tá a máa sáré ṣe ń bíìsì tó máa yọ̀dí tí màá kì í bọ̀.
Tó lè bá a ká ọmọ bẹ́ẹ̀ nǹkan.
Kí ni bò níbo? Ṣé tí màá ti tilẹ̀kùn látẹ̀yìn kó tó di wípé mo lọ sílẹ̀kùn, máa ti wọ boxers, máa ti wọ ṣòkòtò, bra tí wọ́n náà fàyọ wá ti dé padà, tá a máa jọ lọ sílẹ̀kùn, tá a máa ṣe fúrú bí kò sí nǹkan.
Ọ̀gá, ẹ ṣáà máa lọ because màá rí yín fín ẹ ní máa pariwo everybody àwọn sìn.
Ìwọ náà dẹ̀ ní.
Ẹ wo, ẹ máa lọ, ẹ má bìí, ẹ má jẹ́ kí n rí yín fín, ó dàbọ̀.
Really?
Màá rí yín fín.
Jáde síta, bí tó jáde síta. Go out, go, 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 go. Bọ́ síta, bọ́ sọ, bọ́ síta báyìí. Bọ́ síta. Má gbá kí ni mo ẹ lórí. Lẹ́sẹ̀. Mi ní kó kó ẹbí àbárẹ̀ wá síbí o láti wá bẹ̀bẹ̀. Mi ò fẹ́ rí kankan nínú àwọn ẹbí ẹ̀ ń bí àbẹ́ni bọ̀dì bí kò pé tẹ̀lé ẹ débi kó ló fẹ́ wá bẹ̀bẹ̀. Tí n bá rí ẹnì kankan tó bá tẹ̀lé ẹ débi tó sọ pé wà bẹ̀bẹ̀ àti wọ́ àtẹniyẹn, mi ò fẹ́ mọ bó ṣe jẹ́, máa da gbogbo yín sí òhò ni, máa da yín sí òhò.
Ṣé sí èmi nìkan láwọn mọ̀lẹ́bí mi wò torí Ọlọ́run bẹ́ẹ̀ ní ẹjọ́ torí Ọlọ́run, àṣírí yín ò ní tú.
Ṣé o ti kà tán? Mo ti fún ẹ ní owó tó o lè fi tọ́jú ara ẹ. Owó tí mo fún ẹ tó o lè fi tọ́jú ara yẹn ni kò lọ máa ná.
Máa dá padà.
Ṣebí kò wọ̀ mọ́ láàrin ẹ̀.
Ọ̀gá, ọ̀gá.
Ó ṣàtìrí bó ṣe máa rí. Jáde síta.
Ẹjọ́ torí Ọlọ́run, ṣàánú mi.
Àbórí ilé Tí ẹ ò tí ì ta, tí ẹ ò tí ì ta.
Ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́ torí Ọlọ́run ní. Ẹjọ́ ọ̀gá torí Ọlọ́run, ẹ bá mi ṣe kẹ̀kẹ́, ẹ bá mi ṣe.
Ìwọ tó jẹ́ kí n rí ẹ, wàá mọ̀ pé tí ẹ ta gangan, tí ẹ ò ta, ìwọ tó rí ẹ tó rí ẹ ti yí dànù. Wàá rí jẹ́ tó padà rí ẹ ń bí títí àtàtàwọn bí àtà ni èmi mo sọ fún ẹ bẹ́ẹ̀.
Wá, kí ló ṣẹlẹ̀ tó kàn ń sunkún bí kíní? Kí ló ṣẹlẹ̀?
Kò yé mi náà. Ìmọ̀ kan tí mo ṣe fún ọ̀gá tó kọ́ fi wọ́n pé ẹ̀kọ́ wọn gbàjẹ́ lẹ́nu mi. Ọ̀gá ti fọwọ́ lágbá mi lójú.
Ìyá sí ọ̀sọ̀gà ńgbàdé ìpọ́gà ya dìbò lùkù o ní sìn nǹkan kan kàn déédéé dé ọ̀tà. Ọdún mélòó ló ti wà pẹ̀lú wàhálà yẹn? Ó sì mọ̀ pé wọ́n lọ̀gá fẹ́ràn jù nínú gbogbo àwa tá a jọ ń ṣiṣẹ́ láyé máa jọ dìdìrìn lójú rẹ̀. Ní ìsìn tí wàá lé ọ̀tà tó lọ ọ̀sẹ̀ ọ̀sẹ̀ tọ́ba sí ọgọ́ lè máa ràn fún bí wọ́n ṣe ń ràn fún.
Ṣọ̀gá.
Torí òkú ìfara pamọ́ fẹ́ tí ó sì tọ́gbọ́n mi jẹ́wọ́ bóyá lè rí nǹkan ṣe sí. Má fojú di á o.
Ọlọ́run bá ń gbọ́, mi ṣe nǹkan kan fọ́gà. Ọ̀gá fúnra lára wọn ló ṣẹ́ mi tó ṣẹlẹ́dàá mi. Àmọ́ kí mo fẹ́ ṣe? Kò sí nǹkan kan tí mo fẹ́ ṣe. Ṣé bọ́ọ̀gá ló ní iṣẹ́ wọn? Ṣùgbọ́n mo mọ̀ pé tí Ọlọ́run bá ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, Ọlọ́run ṣèdájọ́ fọ́gà bó ṣe tó àti bó ṣe yẹ. Ọ̀gá rí ìbínú Ọlọ́run, wọ́n sì jẹ́ kọ́gà fúnra lára wọn mọ̀ pé obìnrin lèmi náà.
Mọ̀dáre o, Jésù gbà mí o.
Alùbẹ̀m̀bẹ̀ ni.
Hallelujah.
Ah, mọ́mí, ẹ gbà mí, pásítọ̀ ẹ gbà.
Tí ẹ worst ju tọ̀dọ̀ mi lọ.
Báwo ni tẹ̀mí ṣe wọ́n ju tiẹ̀ lọ? Ẹ wọ́n bàbá wọn kọ́ mi ẹ̀ka kí.
Ẹ jẹ́ ká ṣe
Ya yanjú kínní ilẹ̀ ọ̀kọ̀ọ̀kan tí ẹ worst ju tọ̀dọ̀ mi lọ. Ó gbé ọmọ, ó gbé ta ni, ó gbọ́mọ ta ni.
Mi ò mọ̀ ẹ́ rí ìgbà yẹn. Mo ṣe pé mo dídí tọmọ, mi ò ṣe anything now. Ó jẹ́ fún yàn lóyún lábẹ́ ní.
Ọmọ ológo ló lé dànù nù lé tàdé wojú Olúwa. Abájọ mò ń gbàdúrà kan lọ́hùn bá mi dá wọn lóhùn. Àṣàdúrà dáríjì ẹ̀ṣẹ̀ gangan ló yẹ kí n gbà. Ẹ̀yin méjèèjì.
Tọkọ-tìyàwó wa lùbẹ̀m̀bẹ̀. Ah, gbọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wúwo gbogbo. Ah, mẹ́lẹ̀ Ọlọ́run wí nà ó. Ah, wọ́ ayì máa pè wálé. Gbogbo bá ti wá sí ẹ máa padà wá bí fún wa. Lóòótọ́
Ẹ ṣe sùúrù, ẹ àfi ká ṣe bí ẹ̀mí mímọ́ ṣe sọ pé ká ṣe. Bẹ́ẹ̀ ni. Ah, màmá, ẹ̀mí mímọ́ sọ pé ẹ̀yin náà ní nǹkan kan lọ́kàn, bóyá kankan tẹ́ ẹ rò ó, nǹkan tó ṣẹlẹ̀ tẹ́ ẹ mọ̀ láàárín àwọn ọmọ yín méjèèjì.
Ó tún kàn màmí.
Bẹ́ẹ̀ ni, ó kàn wọ́n, bẹ́ẹ̀ mímọ́ ṣe sọ nìyẹn.
Nǹkan tó wà ń bẹ ojú pé mo máa ń gbàdúrà lórí àwọn méjèèjì. Àdúrà ni mo máa ń gbà gbogbo gbà. Àbí kó má lọ ṣe.
Ẹ rọra sà.
Ìyá mi.
Ẹ wo, ẹ má bínú, ẹ jọ̀ọ́ pé mo ní ká wá síta.
Ah, irọ́.
Ẹ wo àwọn NEPA yẹn, wọ́n ti ṣe bọ́ ṣe máa ń ṣe. Òru dẹ̀ máa mú gan, torí ẹ̀ mo ṣe ní ká wá síta.
Ibà yìí náà dáa.
Ṣé ò sí sà? Ṣé ò sí mà? Ṣé ò sí tàrí? Ìyàwó mi, kò sí. Ṣé ti rí wíwá ta wálé ni kò ṣẹ̀yìn ẹbí. Àwọn ẹbí ló jókòó tó ń pẹnukùn tó ń ṣèpàdé ní pé káwa méjèèjì wá bá yín. Bọ́dá mi, ẹ̀dẹ̀ ń wò mí ràn ní ẹ sọ̀rọ̀, ẹ̀dẹ̀ jẹ́ kémi nìkan máa sọ̀rọ̀.
Ìyá mi, á dáa fún ẹ.
Àmín.
Ojú ò ní tiẹ̀.
Àmín Jésù.
Gbogbo ọmọ tọ́lọ́run bá mi yọ̀ǹda fún ẹ, á ṣe wọn lórí ọmọ.
Àmín Jésù.
Gẹ́gẹ́ bí nǹkan tí àbúrò mi sọ lọ, àwọn ẹbí àti pẹnupọ̀ lórí ìpàdé kan àti wàá fi tó ẹ létí tí mo dẹ̀ mọ̀ pé tí n bá bẹ sọ́nà kò máa gbọ́ sí mi lẹ́nu náà.
Kò sí wàhálà.
Ìyàwó mi, mo rò pé ṣé ilẹ̀ tí òun wò yìí, orí bó ṣe lọ tó lọ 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 yẹn.
Ilẹ̀ ìwó.
Ilẹ̀ ẹbí ta, ilẹ̀ ẹbí ni. Ní ìtó túmọ̀ sí pé ilé tí ọkọ ẹ kọ́lé sí iná, orí ilẹ̀ ẹbí ni ó wà.
Dádì àgbà.
Bẹ́ẹ̀ni.
Ilẹ̀ ẹbí ni gbogbo ẹ̀ àti tí ọkọ mi kọ́lé lé lórí.
Ẹni tó kọ́lé sórí ẹ̀ ilẹ̀.
Ẹ wo, mo lè gba tẹ́lẹ̀. Ifá mo ní báyà gíw nípa yẹn. Bọ́ ilé yìí, ẹ má bà mí sọ sà. Business tọkọ mi ṣe at that time, mo mọ̀ ń pa ẹ̀. Ẹ má bà mí sọ pé ẹbí ló ní ilé yìí.
Ìyàwó mi, ó ṣe farabalẹ̀. Ṣé orí nǹkan kan wà tí ò yẹ? Màá wá tàn mọ́lẹ̀ fún ẹ lénìí. Má ṣe o.
Dádì àgbà, ẹ sọ̀rọ̀, kan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀.
O ṣeun ìyàwó mi. Ihun tí o mọ̀ tó ṣòkùn sí ẹ, máa tàn mọ́lẹ̀ fún ẹ lénìí. Ṣé o rí ọkọ ẹ léyìí tó jábúrò sí mi? Má ṣe o, má ṣe o. Ẹ ká dúpẹ́ fọlọ́run. Ṣé o rí ìfẹ́ tí a ní síra wa ń gbà yẹn? Ohun tó ṣẹlẹ̀ fi ṣẹlẹ̀. Àti pé kékeré báyìí làwọn ẹbí ti wo àkọsẹ̀jayé ọkọ ẹ tí a ti mọ̀ pé olóríire èèyàn ni. Àmọ́ tí ò bá wá rẹ́ni ràn án lọ́wọ́, kò lè dépò tó dé. Ìyẹn la wá panu pọ̀ pé kí la lè ṣe. Ilẹ̀ ẹbí, ilẹ̀ kòkó táwọn ẹbí ń gbowó ẹ̀ ń gbà yẹn, àwa ò pé owó tá à ń gbà yìí ò lè tó kákúta. Bá a ṣe wá talẹ̀ kòkó yẹn ní ìtúyẹ ká máa gbowó ẹ̀ ní ọdọọdún ká máa pín ni mò ń ṣàlàyé yìí o. Àwa kò fún ọkọ ẹ̀, ìyẹn tó jẹ́ àbúrò mi. Ẹ máa wá wo jíjẹ mú mi kò fi wọ́n mi kí n tó béèrè àti fún mi. Àmọ́ ẹbí ni ká ní ọ̀rọ̀ èmi nìkan ṣo ni gbogbo tí mo sọ yìí ní sọ.
Dádì àgbà, àkọsílẹ̀ wo ló wà tó máa jẹ́ ká rí gbogbo nǹkan tẹ́ ń sọ yìí? Abẹ́ ẹnu lásán lẹ fi ṣe é.
Ìyàwó mi, ó yẹ kó yẹ pé ìfẹ́ tí a ní síra wa ń gbà yẹn, ká fẹ́ ra nǹkan tó lé ní nǹkan ẹgbẹ̀rún ẹgbẹ̀rún ẹgbẹ̀rún, ìwé wo la fẹ́ kọ fúnra wa? Amúra bí ṣọ̀kan báyìí ni, torí pé àti ẹ̀ nínú kóun ló máa ṣáájú mi, rò kóun ló máa ṣáájú mi kú. Èmi kò ló yẹ kí n kú tó kú yẹn.
Ẹ sì lè kú anytime, ẹ sì lè kú anytime. Bá a ṣe ń sọ̀rọ̀ igan, ikú lè tọ̀ sí i.
Ọ̀rọ̀ yóò tí ì dé.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ìyá mi, fọkànbalẹ̀ o, ayọ̀ ni o. Jẹ́ kí n délé ọ̀rọ̀ mi, ayọ̀ ni. Tá a bá wá ta kínní, ẹ̀tọ́ tó jẹ́wọ́ tó tọ́ sí àbúrò mi.
Orí òjò rí èyí tó wá jẹ́ tọkọ ní àwọn àgbélé yìí
Bó ṣe rí nìyẹn, gbogbo nǹkan bá ń lọ bó ṣe ń lọ.
Mommy, you're still here washing. You haven't eaten. Should I give you my biscuits?
I don't know. Anyhow, do you have any biscuits with you?
No, let me go and bring it for you.
All right, thank you. Ah, Abbas.
Ẹ̀gbọ́n mi.
Báwo ni?
Wọ́n wí bẹ́ẹ̀, mo sì bá bẹ́ẹ̀.
Báwo ló ṣe mọ bí?
Aṣọ rèé. Ẹ̀gbọ́n mi ẹ̀ ń fọṣọ. Ta ló ká sọ fún yín? Ta ló ká sọ fún yín?
Kí ló fẹ́ kí n ṣe? A ṣáà jẹun. Nígbà tí gbogbo àwọn ẹbí ọkọ mi tó wálé, tó náà ti ṣe mítìn, tó mímí àtọwọn ọmọ tó dà wá nù sígbó.
Ẹ̀gbọ́n mi, eléyìí yà mí lẹ́nu o, eléyìí pọ̀ o. Ilé yín mo kọ́kọ́ wá yín lọ tẹ́lẹ̀. Ìgbà tí mo débẹ̀ ni wọ́n fi ń yé mi wípé àwọn ẹbí ọkọ yín ti kó ẹrù yín síta, wọ́n ti lé yín dànù.
Bó ṣe rí nìyẹn, ọ̀parọ́ o.
Ẹ̀gbọ́n mi, adúrú nǹkan ilé ń bò mọ́ra. Ẹ̀gbọ́n mi, adúrú nǹkan ilé ń bò mọ́ra, tẹ́ ẹ sì bò mí gbọ́, tẹ́ ẹ sì mọ̀rú èèyàn tí mo jẹ́. Òun rèé o, òun rèé o. Ṣe gbọ́, gbogbo nǹkan lọ́lọ́run lè yanjú o, ṣùgbọ́n ètí ò ní yanjú ń bẹ̀ ló pọ̀ jù. Ó yẹ kẹ́ ẹ ti bò mí gbọ́. Bẹ́ẹ̀ bá ti bò mí gbọ́ ni kò ní rí báyìí fún yín, ẹ̀gbọ́n mi, kò ní rí báyìí. Eléyìí tẹ́ ẹ ṣe ó kù díẹ̀ káàtó. Ládùúrú wàhálà tẹ́ ẹ ṣe, ládùúrú ìyà tó jẹ yín nítorí tèmi kí n lè bá a jẹ́yàn, mo wá jẹ́yàn tán, ẹ̀yin wá padà wá níṣòro, ẹ wá kọ̀ ẹ̀ lè sọ̀sọ̀rọ̀ yín fún mi. Àti mi ó dùn mí, ó dùn mí. Ṣé bí ẹ̀sìn ìmọ̀lẹ́ nìyá wá ń ṣe? Ńgbà tẹ́ ẹ sì dàgbà tó wù yín, ẹ kú ńbẹ̀, ẹ lọ rèé ṣẹ̀sìn Kìrìsìtẹ́nì. Ńgbà tẹ́ ẹ ṣẹ̀sìn Kìrìsìtẹ́nì, sẹ́nìkan mú yín sí. Ńgbà tó sì wù èmi náà, tèmi náà dàgbà, mo mú tó wù mí, mo lọ rèé mú ẹ̀sìn bàbá tèmi. Eléyìí ò tí ì wá fàjà. Bí nǹkan bá ń ṣẹlẹ̀ lọ́dọ̀ yín, ẹ bùn mí gbọ́. Tí bá ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tèmi náà, èmi náà gbọ́dọ̀ bùn yín gbọ́. Inú ibì kan náà láti jáde, nǹkan kan náà làwọn méjèèjì. Ẹ mọ̀jà máa fi nǹkan pamọ́ fúnra wa. Kódà eléyìí pọ̀, ẹ̀gbọ́n mi, inú mi ò dùn.
Wo Abbas, mo ti fa wọn lé ogun ọ̀run lọ́wọ́. Ọlọ́run á jàjà fún wa báyìí, á gba gbogbo ẹ̀tọ́ wa fún wọn.
Ogun ọ̀run, ogun ọ̀run, ẹ̀gbọ́n mi. Gbàdàdà o, gbàdàdà o, gbàdàdà o, mo fẹ́ kó gba ògo Káyọ̀dé, mo fẹ́ kó gbà fún Kóredé ní kíákíá ní wàrà ṣẹṣà. Bẹ́ẹ̀ ni ooo, asárégúgí, asárégúgí, agùn gírígàrà, agùn gírígàrà, agùn gírígàrà, àti ló fi gbogbo ẹnu wọ sànjọ́ títí kọ̀lé olóbò wá sílé ayé. Ó jẹ́ gbà á lé gbà wọlé, ẹ wọ ọ̀nà ẹ̀rọ ọmọ lọ́nà. Eléyìí tí mo wí ẹjọ́ rí bẹ́ẹ̀. Káyọ̀dé o, Káyọ̀dé o, Káyọ̀dé o, gbogbo ògo tí ń bẹ lára rẹ, gbogbo òsìkì tí ń bẹ lára rẹ, gbogbo nǹkan tó ọkàn ti dáadáa kó kúrò, kó wọnú ayé àbúrò rẹ lọ ní kíákíá báyìí ní wàrà ṣẹṣà. Bẹ́ẹ̀ ni ọ̀tún rògo rẹ lò mọ́, nítorí pé kíni lóòótọ́ ọmọ ológo ni ọ́, ògo lọkọ wa látọ̀dọ̀ Elédùmarè, ṣùgbọ́n òní láàánú ẹ̀gbọ́n mi tó o bá dàgbà tó wọ́n bá dé tán, mo wá pa á láṣẹ, gbogbo ògo ara rẹ kó padà sára Kóredé. Ó yá, padà ẹgbẹ́ káì iná náà okùn bàbá ńlá kú ẹni tí ó kọ́ ọ bẹ́ẹ̀rù ọ̀dà bẹ́ẹ̀. Gbogbo ẹ̀dákẹ́dà tí ò bá ti ní láàánú èèyàn, bá a bá ṣe irú iṣẹ́ ìfún kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ́ẹ̀ ire o. Ìgbésẹ̀ tí mo gbé nù látara àfẹ́ tí mo ní sí yín lọ́fà tí mo fi gbérù ìgbésẹ̀ náà. Kódà mo tún gbé ìgbésẹ̀ kan tó yẹ kí n gbàṣẹ lọ́wọ́ yín kí n tó gbé tí wọn ò gbà.
Ẹ́ gbèsè òṣì wo ló gbé? Ìgbésẹ̀ wèrè wo ló gbé, Abbas? Ta ló rán iṣẹ́ wèrè?
Ẹ̀gbọ́n mi, díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ tí ẹ̀jẹ̀ ń kú lọ́kẹ́ tó sinmi.
Ó tiẹ̀ tí lè kú o, ṣàlàyé ọ̀rọ̀ fún mi ná.
Mo sì ń bọ́rọ̀ bọ̀ ní ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi, ṣe é mọ̀ pé mo fẹ́ràn yín? Nítorí pé yìí náà ṣe wàhálà lórí ọ̀rọ̀ mi.
Ẹ ṣe wàhálà. Tó fẹ́ sọ kíákíá, Abbas.
Ọ̀dà wọ́n sọ yẹ kí n sọ, wọ́n sọ nísìn ẹ̀yin, torí wípé ìgbésẹ̀ kan bẹ tí mo gbé tó yẹ kí n kọ́kọ́ wá gbàṣẹ lọ́dọ̀ yín kí n tó gbé. Èyí mo wá fẹ́ bẹ̀ yín sí pé ẹ dákun, ẹ má bínú, ẹ foríjì mi. Ṣé rí, mo lọ rèé yẹ kádàrá àwọn ọmọ yín méjèèjì wò látara àfẹ́ tí mo ní sí yín.
Ìfẹ́ wèrè wo nìyẹn? Ìfẹ́ òṣì wo lẹ́yìn Abbas kádàrá àwọn ọmọ mi?
Ẹ jẹ́ ń délẹ̀ náà, ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ ń délẹ̀ náà. Ṣé rí nígbà
Pa mí o.
Ṣé rí nígbà mo yẹ kádàrá àwọn méjèèjì wò tán, mo wá rí i pé àwọn méjèèjì ni wọ́n ní ògo, ṣùgbọ́n kan jù kan lọ. Káyọ̀dé tí sẹ̀gbọ́n òsùn ẹ̀kú ju àbúrò rẹ̀ lọ. Mo wá wò pé ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, àbẹ́ ẹ ṣe ń ṣe yí ẹ̀gbọ́n mi ò ní fẹ́ sí i. Nígbà tá a wá rí bẹ́ẹ̀ tán, mo tún wá tún lélẹ́lẹ́kejì, mo wá rí i pé ẹ̀gbọ́n mi, ṣùgbọ́n mo tún wá tún yẹ̀wò pé pẹ̀lú gbogbo tó fẹ́ rìn sófin ẹ̀gbọ́n mi báyìí, ìgbà tí wọ́n tún lé òun lẹ́lẹ́kejì, ẹ̀gbọ́n mi kò ní fowó rẹ̀ mọ́ yín o.
Kí ló fi kún ẹ bẹ́ẹ̀?
Ẹ̀gbọ́n mi, ọkàn yín
Kí ló fi kàn wọ́n bẹ̀ ni mò ń bí Abbas.
Ẹ̀gbọ́n mi, ó kàn mí. Nítorí bá ti kẹ̀gbọ́n mi ti kàn mí.
Àgbo yẹn ló máa kàn ẹ́ pa lórúkọ Jésù.
Ẹ̀gbọ́n mi.
Bẹ́ẹ̀ni.
Àgbọ̀ kàn mí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà mú mọ́ra látara pé mo sì fẹ́ràn yín náà ni ẹ̀gbọ́n mi. Ṣé ẹ rí, ńgbà mo wá wò lọ tí mo wò bọ̀ tí mo lè fáwọn wò, mo wá rí wípé kò ní láàánú yín rárá, kò ní láàánú yín láàárọ̀, kò ní láàánú yín lọ́sàn-án, kò ní láàánú yín lálẹ́. Kódà láàrin ọdún kan ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ̀ẹ̀kan lẹ́ẹ̀ máa fojú kanra yín báyìí.
Kí ló fi kàn ẹ́?
Mo ń bọ̀ ẹ̀gbọ́n mi. Mo wá lọ wo tìkejì. Ńgbà tí wọ́n wo tìkejì, ah, tí ẹ burú. Ẹ wò, yóò mọ mutí látàárọ̀ báyìí dalẹ́ ni. Àtòru àtọ̀sán gbogbo ògbọ́n ọjọ́ ọ̀rọ̀ falẹ̀lẹ́ yìí, ọ̀rọ̀ ọ̀rọ̀ kọ́ ifá ni.
Jésù, irọ́ ni lórúkọ Jésù, I reject.
Gbogbo ìgbésí ayé rẹ̀ ni ó fi máa mutí, ni ó fi máa ṣe rádaràdáradáradá káàkiri. Ẹ wá máa wo bí tí ṣe Elédùmarè wá wà lélẹ́yìí o, bó ṣe wá ń ṣe rádaràdá hàn, Ifá ọgbọ́n yóò nífẹ̀ẹ́ yín, yóò sì láàánú yín.
Kí ló kún ẹ?
Kódà kẹ́ ẹ lè mọ̀, látara owó tí ẹ̀gbọ́n rẹ̀ bá ń fún un wípé kó máa fi jẹun, látara rẹ̀ ni ó tún ti máa yọ, ni ó tún máa fi tọ́jú yín. Mo wá
Irọ́ ni gbogbo ètò ń sọ yìí. Àwọn ọmọ mi máa láàánú mi lórúkọ Jésù, torí pé kí ni èmi ni mo bí wọn.
Ẹ̀gbọ́n mi, tẹ́ ẹ bá mọ̀ kẹ́ ẹ máa mọ̀, babaláwo tí bá ti má múlù mọ́lá àsọ wọn máa tán ni. Àbẹ́ ìrasọ tèmi, ìhùn mi parọ́ fún yín láyé àti láéláé.
Kò sígbà táṣọ ò ní pọ́n Abbas, kí ló kàn ẹ́ ń bẹ̀? Kí ni titi ẹ̀ ń bẹ̀?
Mò ń bọ̀ náà ẹ̀gbọ́n mi, mò ń bọ̀. Èyí ó tiẹ̀ báwọn ṣe wá rí tàbúrò ẹ̀ dáràn, Ifá òdìdí adáràn.
Mo ti dáràn. Jésù mi o.
Ṣe wá rí tàbúrò rẹ̀? Ẹ wo, ọ̀dà wọn ṣàlàyé tiẹ̀ náà fún yín. Bó ṣe wà, ìyà ò gbọdọ̀ jẹ yín ẹ̀gbọ́n mi. Èèwọ̀ lójú ẹ̀mí mi láìkú mi, ìyà kan ò ní jẹ yín. Mo fi ní kí n tọ̀nù ẹ̀, kí n tọ̀nù ẹ̀ báyìí síra wọn.
Abasi, àbò ya wèrè ni. Kí ló tán tó ń yọwọ́ ẹ báyìí?
Ẹ̀gbọ́n mi, fúngbà àkọ́kọ́,
Abasi, Abasi, àwọn tí ọmọ wọn mọ̀ pé rọ́ ló ń paná. Torí pé tí ò bá ń ṣe rọ́ ni, Abasi, dìde bó ṣe wà yìí kó tètè lọ ṣe iṣẹ́ ibi tó ṣe kó yí padà sí bó ṣe yẹ kó jẹ́. Nítorí pé tó o bá ṣọ́ra, àwọn ogun ọ̀run wọ́n sọ̀kalẹ̀ báyìí, wọ́n bá mi fọ́ ilé tí etí àdìdànù.
èèwọ̀ òrìṣà.
Dìde, èwo òrìṣà ń bo?
Bẹ́ẹ̀ ni.
Abóyáwó ní Abasi. Ta ló rán iṣẹ́? Àwọn ọmọ mi kò sí tó máa gbàrà ìkọ̀kan dánú wọn lórúkọ Jésù. Kọ́ ẹni máa dára tiẹ̀. Wò ó, káàrí náà máa dára tiẹ̀.
Ẹ̀gbọ́n mi, ìgbé ayé ni mò ń gbé, ìgbé ayé ni mò ń gbé ẹ̀gbọ́n mi.
Lágbára Ọlọ́run nípa báíbù tí mò ń kà yìí. Ó ìgbéjà wèrè ló ń gbé torí mi ò rán iṣẹ́ òṣì. Ó yá dìde. Dìde, iṣẹ́ ibi tó ṣe lọ yí padà, ta ló rán iṣẹ́? Ta ló rán iṣẹ́? Ó wá mú ayé àwọn ọmọ mi.
Kí n dìde.
Ó dá irọ́ ni, kò tiẹ̀ ní rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ó yá Abbas, jáde, jáde, jáde kó nu ilé iṣẹ́ ibi tó ṣe kó lọ yí padà sí bó ṣe yẹ kó wà.
Ẹ̀gbọ́n mi, kẹ́mi ó jáde ní ilé yín.
Èmi ò ránṣẹ́ òṣì o.
Ọ̀rọ̀ yà bí mi.
Kò dẹ̀ sí kankan tó máa ṣàmọ́ mi lórúkọ Jésù. Kò sí tó máa gbà ara wọn dá lórúkọ Jésù.
Ẹ̀gbọ́n mi,
Káyọ̀dé Káyọ̀dé máa dára tiẹ̀, kó ní ló máa dára tiẹ̀ ní lórúkọ Jésù Kristi tí mo sìn. Mo ní o jáde.
ẹ̀gbọ́n mi,
Bóde, mi ò ránṣẹ́ òṣì.
à ń torí ọjà ajá
Ọgbọ́n aṣẹ́ máa pọ́n gbẹ̀yìn ni. Bẹ́ẹ̀ mo sọ fún aṣẹ́ máa pọ́n gbẹ̀yìn ẹ bóde.
kí n jáde ní ilé yín ẹ̀gbọ́n mi.
Abbas bọ́ta, máa gbógun ọ̀run sí ẹ o.
Ọ̀dà, ọ̀dà,
Wàá wọlé síbi tó wà yìí o. Bóde, bóde lórúkọ Jésù, kò ní rí bẹ́ẹ̀ fáwọn ọmọ mi.
kí n jáde, kí n jáde ní ilé yín ẹ̀gbọ́n mi.
Irọ́ ni, mo gba ara wọn padà fún wọn lórúkọ Jésù. Irọ́ ló fi pa. Ìwọ oníṣẹ́ bíi táwọn iṣẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde fún ìrànlọ́wọ́ mi o lórúkọ Jésù. Ẹ kàn dára ara wọn. Káyọ̀dé, ara ẹ ló máa dá. Kóredé, ara tiẹ̀ ló máa dá lórúkọ Jésù.
Hallelujah. Hallelujah.
Mami, àtọwọ́ mi mò ń gbà lọ́wọ́ ẹ̀ tí ó tún wá fún mi pé tó máa máa ṣàkóso tó máa ní mi lára.
Hallelujah. Hallelujah.
Wọ́n ṣe floating kò ní dá fábúrò yín. Wọ́n ti kú, wọ́n ti kú, wọ́n ti kú.
Ní sùúrù, ní sùúrù, ẹwọ ìwọ jáde, pásítọ̀, kò rí bẹ́ẹ̀ yẹ o.
Báwo?
Lóòótọ́ ló wá bá mi, ló sọ fún mi pé òun fẹ́ ṣe. Mo dẹ̀ sọ fún pé èmi ò ṣe, mi lọ́wọ́ sí kó bá mi fà àwọn ọmọ mi sílẹ̀. Ṣé wàá rí i nígbà táwọn ọmọ yìí bẹ̀rẹ̀ sí í dàgbà, tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe bó ṣe ń ṣe. Ìgbà mi báyọ̀ ọkàn mi máa pòrú o pé ṣé kìí ṣe pọ́pọ́kùnrin yìí ti lọ ṣe tó
Ó ti ṣe ìjọba ìdàtọ̀ fún àgbọ̀ ṣe yìí.
Ẹ ṣàánú mi, mi lọ́wọ́ sí o, mi bá lọ́wọ́ sí.
Ayé wọn ti ta ọ̀nà àbáyé wọn jẹ́ lọ́sọ̀ ni o. Rí kí ni? Èmi face to face. Lọ́wọ́ lọ́wọ́ kó yẹ kí n lówó lọ́wọ́.
Ah!
Eléyìí eléyìí wá ní àwọ̀ kò sí wèrè.
Ah!
Ìwọ́n pé kò fi láti wọ́n ní ẹ̀ wọ́n máa ṣàwọ́ pa ní. Ẹ gbọ́ sọ́dọ̀ ti wà 1 million lóṣooṣù, 1 million ilé mẹ́ta tó kọ́ máa fún mi lẹ́ẹ̀kan.
Ẹ gbogbo gbẹnu sọ́jà rẹ, ìmúkúmu ọmọ anáná kùnà náà dání.
Ìwé ọkùnrin yín.
Pásítọ̀ jàre, kí la máa ṣe? Ṣàánú mi.
Solution mo ti sọ yẹn.
Kákọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kọ́ lọ́run kọ́ fi gbogbo ẹ̀wọ̀n wá. Ṣé ti rí, kò sí nǹkan tó le tó kọjá agbára Ọlọ́run. Bíbélì sọ pé nípa àti àwẹ̀ àti àdúrà ohun gbogbo di ṣíṣe. Ní báyìí mo fẹ́ kí gbogbo ilé ẹ ṣera yín lọ́kan. Tẹ́ bá ti ṣera yín lọ́kan, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ àwẹ̀ àti àdúrà. Èmi gẹ́gẹ́ bí pásítọ̀ yín náà màá bá yín gbà nínú àwẹ̀ àti àdúrà náà. Ṣé wàá rí lórí gbogbo eléyìí tó ṣẹlẹ̀ lórí pé bẹ́ẹ̀ àgbàràdá àbá àgbàràdá, àwa gba àdúrà, ìmọ̀ Ọlọ́run á sì ṣiṣẹ́ lórí ìdílé.
Bẹ́ẹ̀ ni, mo fi dá yín lójú bẹ́ẹ̀.
Uncle, ẹ farabalẹ̀, ṣó ti yé? Ẹ máa lówó, kò lè sí nǹkan tó fẹ́ ṣe owó àbúrò yìí.
Tọwọ́ ẹ̀ náà.
Ìyàwó náà dẹ̀ máa bímọ, á finú ṣoyún, á fẹ̀yìn gbọ́mọ. Màmá, ẹ̀yin náà máa rẹ́rìn ayọ̀ káyé, ṣó ti yé tó gbogbo.
Ẹ̀mí mímọ́, ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì, ẹ̀yin kúkú lágbára mi, ẹ̀mí mímọ́, ẹ ṣé. Ẹlẹ́bùrú ìkẹ́, mo dúpẹ́. Ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, mo dúpẹ́. Mo dúpẹ́ nítorí pé ẹ kà mí yẹ. Mo dúpẹ́ nítorí pé ẹ ṣàánú fún mi. Ògo ni fún orúkọ mímọ́ yín. Ọba mi, mo wá láti wá fi ẹ̀mí ìmoore hàn. Ọba tó ga jùlọ, gba ọpẹ́ kó gba ẹ̀yìn mi. Mo dúpẹ́ nítorí pé ẹ kà mí yẹ gẹ́gẹ́ bí obìnrin. Ẹ ṣe ọ̀lẹ̀ fún mi. Olúwa, ẹ ṣé, ní gbogbo ọ̀nà ni mo ti ń dúpẹ́. Ẹ gba ọpẹ́ kẹ́ gba ìyìn mi. Olúwa, ẹ̀yin tẹ́ ṣe yí, ẹ jọ̀ọ́. Ẹ má jẹ́ kí ẹ̀ṣẹ̀ mi kó dènà àdúrà mi, kó dènà ọpẹ́ mi ní gbogbo ọ̀nà. Ẹ ṣàánú fún mi, ẹ dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, gbogbo ibi tó wù kí ti ṣẹ̀ sí, ẹ̀mí mímọ́ dáríjì mi, dáríjì mi, má jẹ́ kẹ́ṣẹ̀ mi kó dènà àdúrà mi. Ẹ̀mí mímọ́ ṣàánú fún mi, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, ẹ̀ṣẹ̀ tí mo mọ̀ mọ̀ ṣẹ̀, èyí tí mi ò mọ̀ mọ̀ ṣẹ̀, èyí tí mo mọ̀, èyí tí mi ò mọ̀, ẹ̀mí mímọ́ dáríjì mi, dáríjì mi, wo ọmọ yìí láwòye fún mi, jẹ́ kí n rúre kí n sọ́re. Ẹ̀mí mímọ́ ṣàánú fún mi, jẹ́ kí n rúre kí n sọ́re, jẹ́ kí ìgbà ọpẹ́ mi kó kún, jẹ́ kí ẹnu mi kó kún fún ẹ̀rí ẹ lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ gba ọpẹ́ mi, mo dúpẹ́ dúpẹ́, mo dúpẹ́ o, mo mọ̀ lóore, mi ìyá láìmoore, mo dúpẹ́ nítorí pé mo mọ̀ pé ẹ máa jẹ́ kẹ́sẹ̀ mi tẹ̀lẹ̀ láyọ̀.
Site mi tí mo sọ rèé. Ṣọlá yìí. So engineer tó wà ní charge ẹ̀ lélẹ̀. Ẹ pẹ̀lẹ́ o, ẹ kúṣẹ́.
Ẹ kúṣẹ́ o.
Ṣo like ẹ? Lórí mi máa ń like space wà wájú.
Ẹ pé iṣẹ́ ti lọ, iṣẹ́ ti lọ gan lórí ẹ̀.
Ẹ iṣẹ́ ti lọ bọ́ ẹ ti ṣètò.
Ó yé mi sá.
Ẹ ti ṣètò.
Irú àwọn ọba tó kọ̀ wá ń ta mo employ Abraham pé kókò wá clear àwọn iwájú. So.
Ìyẹn máa rọra mẹ́.
Ẹ ṣé bíbí.
Yeah, there. Ṣo like ẹ? Ah, ni. So master bedroom ni. Wá jáde mẹ́ kitchen wa. So this is another bedroom.
Oní ṣùgbọ́n pé yẹ ká lè ṣe ní ilẹ̀ ibi ṣá.
Wow. Eh, ah, ìyàwó mi ti love ẹ nìyẹn o. Engineer, ṣó sure?
Ẹ máa parí.
Ṣó máa sure?
Ẹ náà ṣáà yìí na 100, ẹ má worry. Ẹ má worry, mo promise yín.
Torí Ọ̀tọ̀ máa torí bí wọn tí à ń bá ti fẹ́ ni máa fẹ́ fún.
bí báyìí lẹ ti máa ṣe ní yẹ.
Ó dẹ̀ ti love mi. Mo rò pé kò tiẹ̀ ní láìkẹ́ tẹ́lẹ̀.
Mo sọ fún yín. You are the best at what you do.
Yeah, okay. So ọ̀rọ̀ kọ́ ni bí mo sọ o, wọ́n tẹ́ bá ti fẹ́ ẹ jẹ́ kí n mọ̀ o.
Okay, sir.
All right.
Okay, sir. Ọmọ wa já gbogbo gravel yẹn lọ́la.
Okay.
Cleanly, ọmọ wa já.
Gbàràdà Ọlọ́run mi, gbàràdà, gbàràdà ooo, gbàràdà. Má fi dán mi wò, àdánwò tí ó kọjá ẹ̀mí mi. Ọba má fi bẹ̀ mí wò, àdánwò tí ó borí ẹ̀mí mi. Kò sẹ́ni tí mo mọ̀ ọ́, kò sẹ́ni tí mo ní o, kò sẹ́ni tí mo mọ̀ àfiwọ́. Kò sẹ́ni tí mo mọ̀, kò sẹ́ni tí mo ní o, kò sẹ́ni tí mo mọ̀ ọ́ àfiwọ́. Gbàràdà Ọlọ́run mi o, Ọlọ́run mi gbàràdà, Ọlọ́run mi gbàràdà, gbàràdà. Má fi dán mi wò, má fi dán mi wò, àdánwò tí ó borí ẹ̀mí mi. Ọba má fi dán mi wò, àdánwò tí ó kọjá ẹ̀mí mi. Kò sí o, Finú tán dá o,